Ilé báyìí náà ni àǹkárá ilé ẹ̀ka báyìí náà ni àǹkárá ọ̀nà. Mo kí gbogbo ojú tó ń wò mí ní wákàtí ọ̀wọ̀ yìí pé ẹ kú bí ojú ọjọ́ ṣe rí ní gbogbo ibi tẹ́tí ní àǹfààní àti máa wò mí. Mo jẹ́ gbàdúrà wípé ojú tí ẹ fi wò mí òkú ní fọ́bẹ̀sì ní tí ẹ fi gbọ́ mi ò ní di láṣẹ Lédùmarè. Ẹ ò mà ní rúgbó sọnù bí ò ṣe bí ọmọ. Kí la ní fún ẹ̀yin olólùfẹ́ Yorùbá Àtàṣà lónìí? Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé lórí ètò wa, kí la máa ń ṣe? A máa mú ọ̀rọ̀ tó ń lọ káàkiri wá lórí ayélujára àti wípé ọ̀rọ̀ bó ṣe ń lọ káàkiri wá lágbo àwọn olóṣèré. Lónìí, kí la ní fún ẹ̀yin olólùfẹ́ wa? Òun ni ọ̀rọ̀ tó ń jà rìnrìn, ètò ń ṣe wípé èyí tẹ́ ń wò mí ní wákàtí ọ̀rọ̀ tẹ́ bá gbọ́ ẹ̀nà ayé yìí pé ǹjẹ́ irú nǹkan báyìí ó ń ṣẹlẹ̀ ní abẹ́ ọ̀run tí a wà yìí? Ǹjẹ́ irú nǹkan báyìí ó ń ṣẹlẹ̀ ní dúníyàn tí a wà yìí? Máa wá fẹ́ kẹ́ wá nǹkan fìdílé àbí kẹ́ fìdílé nǹkan, torí pé ẹ̀gbọ́n wìrìwìrì lónìí, ẹ̀gbọ́ ọ̀rọ̀ tó ṣe wípé ẹ̀gbọ́n rí, ọ̀rọ̀ tó ṣe wípé tí ẹ̀yin gan bá gbọ́ ẹ̀nà ayé àyìn ẹ̀ wò wípé ṣé lábẹ́ ọ̀run yìí náà òun náà lè irú nǹkan báyìí tí ń ṣẹlẹ̀. Ẹ wá nǹkan fìdílé àbí kẹ́ fìdílé nǹkan. Mo yẹ kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tó yẹ pé tí ń bá a darapọ̀ mọ́ sórí ètò yìí látọjọ́ tó ti pẹ́, adúpẹ́ lọ́wọ́ yín. Mo jẹ̀gbẹ́ ládùúrà wípé owó tí ẹ fi ń ra dátà lágbọ́rọ̀ Ọlọ́run, ọwọ́ òun náà kò ní gé sọnù. Ọlọ́run ọba Elédùmarè á túbọ̀ bá bùkún sí i ní ààbò bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa lórí ètò wa Yorùbá Àtàṣà. Máa jọ ẹ̀rọ gbogbo èèyàn olólùfẹ́ wa náà tó ṣe pé ẹ̀ tí bá wa subscribe sí orí ètò wa Yorùbá Àtàṣà, máa rọ̀ yín, máa bẹ̀ yín, ẹ bá wa tẹ subscribe button, ẹ bá wa like fídíò wa, ẹ bá wa share, kẹsì bá wa comment. Ẹ jẹ́ ká mọ èròǹgbà yín lórí fídíò ètò ṣe pé ẹ fẹ́ wò yìí, torí pé ìgbọ̀wọ́ tí yín òun ni èwò orí tiwa. Gbogbo ohun tẹ́yìn bá ń ṣe fún wa, òun ló máa lè fún wa náà níwúrí láti lè máa wá ìròyìn bó ṣe lọ káàkiri wá fún ẹ̀yin olólùfẹ́ wa, láti lè máa jẹ̀gbádùn bó ṣe lọ káàkiri. Ẹ wá darapọ̀ mọ́ mi lórí ètò wa lónìí, Yorùbá Àtàṣà. Ẹ jẹ́ ká jọ tukọ̀ ètò yìí, torí pé ẹ gbọ́ wìrìwìrì. Ẹ jẹ́ ká jọ lọ.
Ọ̀rọ̀ àwọn èèyàn mẹ́ta náà ló tún gbé mi wá, torí pé yóò ti tó bí oṣù bíi mélòó kan nísìn tí mo ti sọ̀rọ̀ kàn lórí ọ̀rọ̀ Oríyọmí Hamzat, Funny Thinker àti Babaládò. Lọ́kàn tí mo believe pé kálukú ti ń gbègbè ayé ẹ̀ lọ, because as far as I'm concerned, kò yẹ kí ogún mi ọ̀tẹ̀ mi kó wáyé láàrin àwọn mẹ́tẹ̀ẹ̀ta, especially lọ́dọ̀ Aládò, lọ́dọ̀ Funny Thinker sí Oríyọmí Hamzat. Igi mú jìnnà sórí gẹ̀gẹ́ ìsẹ́gbẹ́ gògóńgò. Bó wá jẹ́ nǹkan tó yà mí lẹ́nu pé Oríyọmí Hamzat tó jó lóore wọn náà ni wọ́n sọ digbá àwúwọ́ òun lókù tí wọ́n fi ń ta yín. Wọ́n bá jẹun tán, á pè kú lẹ́yìn àgbà, àgbà ń bọ̀ wá kàn ọ́. Ọmọdé tó lẹ́nu àgbà ń rùn, ẹnu ẹ̀ lọ́wọ́. Ọmọdé tó lójú àgbà jìn, àmọ́ bẹ́ẹ̀ lọ́n fún pé kọ́mọ kùn kéke. Bọ́ bá ti ń dàgbà díẹ̀díẹ̀, kòtòpó kòtòpó tó mójú àgbà jìn, òun náà máa rí i. Ẹlẹ́dẹ̀ sọ̀rọ̀ kan, àbọ̀mọ ẹlẹ́dẹ̀ sọ̀rọ̀ kan, ó ní màmá òun, "Máàmi, imú yín ń gùn, kí ló dé tí mo yín fi gùn báyìí?" Ìyá rẹ̀ ní ó ní sùúrù, kò tọ́jọ́ kò tó sùn, bó náà ṣe ń dàgbà sí ni imú rẹ̀ ń yọ síta sí i. Òun náà ló tún sọ̀rọ̀, "Máàmi, imú tèmi náà wọ́n ti ń gùn bí tọ̀dọ̀ yín." Ìyá rẹ̀ ní síbí mo sọ fún ọjọ́ òní pé o mú sùúrù, sùúrù tọ́lọ́jọ́ òṣòro mú. Bẹ́ẹ̀ ṣe wọlé yẹn, máa bá mi pín program yẹn, ẹ máa tẹ like, kẹ́ máa tẹ love. Ìbànújẹ́ ò ní kàn yín, ibi ò ní wọlé yín lágbára Ọlọ́run. Well, ntí ọba tọ́ ká má sọ pọ́ tọ́, ntí ọba dáa ká má gbé lẹ́sẹ̀, ntọ́ bá dáa ká sí àtìlẹ́yìn tó nípọn, ntọ́ bá dáa ká sí àtìlẹ́yìn tó gbópọn ká ṣe é fún un. Oríyọmí Hamzat, as far as I'm concerned, you are a man. You are trying your best. You are trying your best. You will still try your best. You will still do better, because ẹnikẹ́ni tí bá ti ń fi tiẹ̀ sílẹ̀ tí ń gbọ́ tẹni ẹlẹ́ni, Ọlọ́run ọba ní máa ń bá wọn gbọ́ tiwọn. Ó wà very very unfortunate pẹ̀lú àwọn èèyàn yìí ló mú létí, àwọn pàpà ńlá gbé ọmọ yìí ló mú létí. Báwọn èèyàn kan bá sọ, wọn á ní ká yé fún wọn látẹ̀ńṣàn. No attention kọ́. Social media doesn't forget. Ẹ má gbàgbé pé báralé ẹni bá lẹ́sẹ̀ sí lèèyàn lẹ́nu, báralé ẹni bá lẹ́nu sí lèèyàn lẹ́sẹ̀. Gbogbo nǹkan táwọn ń ṣe òun, àwọn èèyàn kan ń wò ó, ó ń yí àwọn èèyàn kan lọ́kàn padà, bẹ́ẹ̀ ló ń bí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nú, tó sì jẹ́ wípé wọ́n fi ń kàn wọ́n ní àmà lójoojúmọ́, wọ́n fi ń kàn wọ́n ní àmà lójoojúmọ́ ni. Kò sí nínú wọn tí ó sọ wípé 100% nǹkan tó ń sọ tàbí tó ń ṣe sí Oríyọmí Hamzat ńlọ́tọ́ sí Oríyọmí. Well, Kógun ọmọ jà léwó. Kógun ọmọ jà ìtòkú sódẹ̀kẹ́ pẹ̀yìndà tán, ogun jà léwó, ogun jà tòkú. Gbogbo àwọn nǹkan tá à ń ṣe táwọn gbé kò dáa kó bàjẹ́, ìyànjú làgbé wá ń gbà. Ọlọ́run ọba nìkan ní pé kí sọ ta. So ta lọ́mọ ìyá àwọn ọmọ yìí rí? Because as far as I'm concerned, Babalado, you are a comedian. Njọ́ tó di ẹni tí ń campaign fọlọ́ṣèlú, well, bọ́bẹ̀ òṣèlú bá ti dé, everybody ló lè bù ń bẹ̀, ṣùgbọ́n àwọn àfọgbọ́n bù nǹkan ń bẹ̀, you no get me? Àfọgbọ́n bù nǹkan ń bẹ tó jẹ́ pé ìyẹn ọmọ ọ̀dọ́ fọgbọ́n ṣe é. Ambọ̀sìnbọ̀sìn tá ń gbéṣẹ́ campaign fún yín for now. Ta lẹni náà nínú olóṣèlú tó pè ń kalẹ̀ pé ó yẹ wá campaign fún mi, owó rèé? Ẹ sì ń lọ bí ẹ ń lọ kòkó náà ni òye yé mi débẹ̀. Iṣẹ́ àṣelẹ̀ lẹ́ ń ṣe, ẹ yàtọ̀ sí presenter tí ọ̀la advert lórí program ẹ̀ tọ́wọ́ ara àwọn iléeṣẹ́ kan tó déédéé ṣe jingle fún wọn, tó mú lọ fún wọn, tó play ẹ̀ fún wọn. Ẹ gbọ́ jingle yìí, ẹ jẹ́ mọ́ báyìí lò lórí program wọn, sanwó jingle fún. Ọ̀pọ̀lọpọ̀ àwọn presenter ẹgbẹ́ wa máa ń ṣe láyé àtijọ́, mọ̀ bóyá àwọn ò ṣe mọ́ nísìnyí. To the best of my understanding, lọ́kàn wọn kí wọ́n lè fi ríṣẹ́ gbà ni. But at the end of the day, wọ́n máa ń padà ṣẹ̀sìn bọ̀ ọbẹ̀ ni. Láwọn ibìkan, wọ́n lè borí ẹni tó ní iléeṣẹ́ ńlé, wọ́n kàn fi tọ́rọ́ kọ́bọ̀ kan pé igun ọ lọ́wọ́, ẹ gbà kọ́mọ́ dàbí ẹni polúwa rẹ̀ yàkà torí ọjọ́ iwájú. Wọ́n lè má borí ẹni tó ní iléeṣẹ́ ńlé kó sọ pé bọ̀ mí ìran níṣẹ́ ilé náà kò dẹ̀ wá sówó kankan lọ́wọ́ tèmi o, because mi múra ẹ̀ sílẹ̀, mi ò dẹ̀ plan ẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀. So àwọn náà họra kùràkùrà. Ọ̀dà tó bá dẹ̀ bọ́ ẹlòmíín lé, ẹ lákùn bẹ́ẹ̀ ṣe ń wọlé yẹn, bá ń pé program yẹn, bó bá bẹ́ lòmíín lé, ó lè gbé à ńgbà tá a wá sọ pé kẹ́ ẹ bá wa ṣe jingle tẹ́ wá ṣe yìí ńkọ́, kọ́mọ́ sì dàbí ẹni bá a bá fẹ́ lò lórí ètò yín bí èlò ni o. Ẹ mú 5,000. Ọgbọ́ o, àwọn ọ̀pọ̀ tó bá wọn, irọ́ o, mi ṣe bí nǹkan tẹ́ kàn gbowó méjì tẹ́ bá wa ṣe márùn-ún ni, òun náà ò ní fẹ́ lọ lọ́fẹ̀ẹ́. Irú wọn ni wọ́n máa ń ṣiṣẹ́ tásọ wọn máa ń pọ́n. Irú wọn ni wọ́n máa ń ṣiṣẹ́ tásọ wọn máa ń funfun lẹ́yìn ọrùn. Irú wọn ni wọ́n máa ń ṣiṣẹ́ tí bàtà wọn máa ń jẹ kúńbà, torí pé àtijẹ àtimu nìkan ni wọ́n ń wá. Meanwhile, Yorùbá ti sọ wípé iṣẹ́ tó bá ti gbàágùn lójú ẹni, ó di dandan kó wá ń jẹ fún ni. Àwọn èèyàn mọ̀ wípé bí èèyàn bá rìnrìn àkàsùn, wọ́n pọn nípa ẹ̀kọ́. Bọ́ bá ti dìpẹ́ǹ lólóṣèlú jù, ẹ̀tẹ́ àtàbùkù lèèyàn máa ń mú bọ̀ ọbẹ̀, because iṣẹ́ tó dangerous tó ṣe olóṣèlú láyé ò sí. Bọ́ bá tẹ̀lé nìkan, bórí rẹ bá fẹ́ ọ, kó nítọ̀hún ọ wọlé. Bórí rẹ ò bá fẹ́ ọ, onítọ̀hún ò ní wọlé. Lo and behold, ẹnì kankan láàrin wa ò lè campaign fọlọ́ṣèlú kó sọ pé torí pé òun campaign fọlọ́ṣèlú lọ́jọ́ wọlé. Nta tọkàn jẹ́ ni pé kágbá ní kágbá lọ́ọ̀ ni bàtà fi dún. Akitiyan tiẹ̀, akitiyan tèmi, akitiyan tẹ́lẹ̀, akitiyan tẹ́lẹ̀, akitiyan tẹ́lẹ̀ yìí, ó lè ran olóṣèlú lọ́wọ́. Kì í ṣe wípé káwá torí pa wá tẹ̀lé nìkan káwá bẹ nìkan jẹ́. Ọ̀nà ń bẹ téèyàn fi lè ṣe bẹ́ẹ̀. That is, olóṣèlú tó ń ba tèèyàn jẹ́ kì í sórí Yami Hamzat tó dúró tiẹ̀ jẹ́jẹ́ ǹjẹ́jẹ́ jẹ́jẹ́ ǹjẹ́jẹ́ ò ní mo jókòó ní tàmí o, gbogbo bọ́ìsì ló ní sáré wọlé ń ní káàsán o, bùrọ̀dẹ́ káàsán o. So mo wá ń wo rádaràda táwọn guys yìí ń ṣe. Mo lẹ́nu láti sọ bẹ́ẹ̀, nù mí sì gbá láti sọ bẹ́ẹ̀ pé rádaràda ni wọ́n ń ṣe. Ìdí ìwò náà fi ń ṣe rádaràda torí wípé ọmọ kékeré ni wọ́n, wọn ò tí ì mọ tọ́jọ́ ọ̀la fẹ́ sọ fún wọn. Funny Thinker, Bàbá Aládò, kò sẹ́ni tó kọjá òṣèlú náà yín méjèèjì. Kò sẹ́ni tí wọ́n forí ẹ̀rùn mú pé kò lè di nǹkan ńlá lọ́la. Kò sí nínú yín tí wọ́n ti sọ pé ẹ lè di gómìnà. Anything ló lè ṣẹlẹ̀.
Ṣèbí láyé ìsìn là ń sọ pé iye certificate kan lèèyàn gbọ́dọ̀ ní kó tó dé senate, certificate lèèyàn gbọ́dọ̀ ní kó tó dé kinní kan, school cert. Ṣebí school cert ní Buhari fi ṣe gbé president lé wa lórí. School cert ọ̀hún gan kọ̀ jáde, orí ipò ni wọ́n ti lọ mú certificate ẹ̀ bá. So tó bá dàsìkò kan lórílẹ̀‐èdè Nàìjíríà náà tàbí ilẹ̀ káàárọ̀ òjíire, àlebà débi pé ẹ wo àsanwó certificate mọ́, owó ọpọlọ lókùtà fẹ́ máa san, because nowadays universities are not producing grad, they are just producing graduates, not experts. Majority àwọn tó ń graduate lónìí, tó ń jáde lónìí, tí wọ́n ń serve lónìí, iṣẹ́ tí wọ́n kọ́ ní school, ẹ béèrè lọ́wọ́ wọn, lè practice ẹ̀, wọ́n mọ nǹkan kan bẹ̀. Majority wọ́n ń padà bọ̀ wá kọ́ṣẹ́ ńlé ni, majority wọ́n ń padà bọ̀ wá tajà ńlé ni, majority wọ́n ń padà bọ̀ wá di mechanic padà. Ẹ kàn máa sọ pé à graduate ni, àìríṣẹ́ ṣe tó wà nílùú náà ló jẹ́ kó máa ṣe mechanic. Irọ́ ni o. Àìmọye èèyàn ló ṣe mechanic tí wọ́n ti lọ tán ti jẹ lọ́ndì ẹ̀. Ọmọ yìí mechanic tó ti dónlé lórí ni, ọmọ yìí mechanic tí ń goríṣi mọ́tò tó wù ú nìsín ni. So iṣẹ́ níṣẹ́ jẹ́, kò pọn dandan kéèyàn ó dé táì mọ́rùn bí rẹ̀. Wọ́n ti ní àmọ́ tìjú iṣẹ́ wa, ó gún régé kò gún régé, ó dán mọ́rán kò dán mọ́rán, bá sì rí ọ̀nà fún bá ti ń bò téèyàn ò sì tọrọ jẹ ẹjá sàpọ́nlé ẹ̀. Ìyàn sáà lọ́rùn mìlà tó fi légédé títà sọ̀rọ̀. Ká mọ̀ tìjú iṣẹ́ wa, ká sàpọ́nlé iṣẹ́ wa. So kò sídìí iṣẹ́ téèyàn ò ti lè là láyé. Ọlọ́run lè gbé bí ṣe ṣe dé lọ́dọ̀ Funny Thinker gangan lọ́la, kí burú jẹ́ ọ̀ pọ̀, kó kúrò nípò tó wà lónìí. Ìyẹn sátẹ̀ pọ̀ máa kúrò nípò tó wà lónìí, yóò di ní ńlá lọ́la. Ìgbà náà ni yóò tó feel nǹkan tá à ń sọ yìí. Nǹkan kan wà wùwọ́ náà wọ́n fẹ́ ṣe, àwọn alátakò wọ́n wá dìde rẹpẹtẹ, àwọn aládùnrún mọ́ wọ́n wá sọ pé láìsẹ̀ kìí ṣe lójú àwọn ló ti ṣe. Aládùn tiẹ̀, bí mo ṣe wò ó, mo rí i gẹ́gẹ́ bí ọmọ tó gbọ́n, tó nílàáká ìtọ́jẹ̀ tọ́dẹ̀ jáfáfá, but unfortunately mo wà disappointed because ìṣesí ẹ̀ kò jọ tẹ́ntọ́ tẹ́ntì nǹkan lé tó yẹ ilé ayé yé. The guy is just behaving anyhow, the guy is just fluctuating. Ó lè ṣe há lónìí kó tún dọ̀la kó ṣe bí, ó lè ṣe dí lọ́la kó ṣe dí é lọ́túnla. Rògbé ayé wo ló ń gbé? Hàn wo lálámọ̀ rẹ, babaládò? Gbogbo àwọn kan tó ń ṣe ní ìsìn mọ́mí ẹ ò rí o. Wọ́n ó pè ọ́ sí kọ̀rọ̀ kan, pè ọ́ sí bàbá kan kọ́ṣẹ́ ẹ. Bọ̀tẹ́nìkan bá sọ pé òun náà ọlọ́la ní ìsìn, mọ́mí ọ máa rá bàbà lójú screen, wọ́n máa bẹ̀bẹ̀, wọ́n máa kúnlẹ̀ káàkiri bí akúnlẹ̀ kálé. Aráalé wọn ń jẹ kòkòrò tí ọ̀dà ní ìsìn, wọn ò wí fún un. Àgbà wọn ọ̀kẹ́ ń sọ̀rọ̀ ní ìsìn, tó bá wá dàsìkò tí ọ̀kẹ́ tán sáré, á máa sọ pé ìyá ẹnìkan dẹ̀ ni. It's not good. Báwo lẹ sọ̀rọ̀ ayé di antagonist against Oríyọmí Hamzat? Oríyọmí ní àlá rere, ó ní ìpinnu rere. Bí ò bá tiẹ̀ wá ní bọ́ sí i, kò yẹ kó jẹ́ ìkí àyìn, because ó yẹ ni gbogbo kó pèsè òjìnà kò tọ́ sálùbàtà lẹ́nu. Ó yẹ ni gbogbo kó yọwọ́ aró kò tọ́ sálágbàfọ̀. Bí rẹ̀ sì bá ń pàkúta kì í sàtọrọ jẹ. Ẹ ti tọrọ jẹ délé ẹ̀ rí, ó ti fún yín lówó, ẹ ti ná rí, ó ti gbóúnjẹ kalẹ̀, ẹ ti jọ jẹ́ rí. Ẹ kí wá ló dé? Ọ̀rẹ́ lè dọ̀tá at any fucking time. Ọ̀rẹ́ lè dọ̀tá, ọ̀tá sì lè dọ̀rẹ́. Ṣùgbọ́n bẹ́ẹ̀ bá fẹ́ jáde nulẹ̀ kan, ẹ má sọ̀lẹ̀kùn bẹ̀ gbàgà. Ẹni ní láti wọlé yẹn padà so that ẹ lè ṣílẹ̀kùn bẹ̀ jẹ́jẹ́, ẹ wọ bẹ̀ jẹ́jẹ́, ẹ padà pàlẹ̀kùn yẹn dé jẹ́jẹ́. Gbogbo àwọn ìgbésí ayé pátápátá là fọ́jú kùnàkùnà là dẹ́tẹ̀ tẹ́ ń gbé káàkiri yìí, ọjọ́ ọ̀la yín mìlẹ́sẹ̀. Ẹ̀yin méjèèjì ò tí ì gbélé ayé débi kankan. You've achieved nothing sí nǹkan tó Oríyọmí Hamzat ti achieve. As far as I'm concerned, kó Oríyọmí Hamzat ó má jẹ councillor, kó má jẹ chairman, débi pé yóò jẹ president, governor lọ́la, Ọlọ́run ọba ti kẹ́ ẹ̀ wípé ó tiẹ̀ ní charisma láti sọ pé òun fẹ́ díje fúnpò governor. Oríire ni fún family ẹ̀, oríire tiẹ̀ nìkan kọ́, oríire ni fún gbogbo òdílé wọn pé wọ́n lákìkanjú ọmọ. Níbi tẹ́ ti rí Teslim Fọlárìn, níbi tẹ́ ti rí baba Mustapha, níbi tẹ́ ti rí Adébáyọ̀ Pẹ́ńkẹ́lẹ́, what are you talking about? Tán bá dẹ̀ kó gbọ́n kalẹ̀ tán gbórí Yomi Hamzat sí, ẹ lè wó Yomi Hamzat tì láàrin wọn. Bí ọba wa ní Yorùbá ní ọmọ òkú ọmọ òye, ẹjá kọ́kọ́ kí ẹ̀kú ewu ọmọ náà. Oríyọmí Hamzat ò ní ìdí validation yín, torí ní tẹ́ fi against ẹ̀ ni pé ẹni ó fẹ́ kẹ́ ẹ support òun fún campaign. Ẹ̀yin dẹ̀ fọkàn sí wípé bẹ́ẹ̀ bá fẹ́ support, ẹ máa gbowó. Àwọn ọ̀rọ̀ yẹn wà ridiculous. Gbogbo ẹ̀ ni mo máa fẹ́ jẹ́ kẹ́ gbọ́, kò make sense rárá. So ó wà very very ridiculous. Nǹkan fẹ́ gbà ń bẹ̀ kò tí ì yé mi o, nǹkan fẹ́ mú jáde ń bẹ̀ kò tí ì yé mi, nítorí Yomi Hamzat rà nígbà wọn àjọ máa sọ lé ní báyìí nísìnyí. Ẹ má bínú.
Lábẹ́ yóò ní sọ torí wọn ní fẹ́ jẹ́ lé àwọn dànù. Pẹ̀ǹkẹ̀lẹ̀ Mẹ́sì ni o, Teslim Fọlárìn, kí lorúkọ bàbá Ìsàràfàdín Àlì, bàbá Adégòkè, anybody that is contesting for the governorship election of
Ẹ má bínú, ẹ má bínú.
Ọmọ Ọ̀yọ́ State.
Ẹ̀já tiẹ̀ play ẹ̀yọ kan péré nínú fídíò tó ṣe, ká dẹ̀ play ẹyọ kan nínú ti bọ̀bọ́ yẹn náà. Ń bọ̀, ẹ má bínú, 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 ẹ má bínú.
Wọ́n pa àwọn kan lẹ́lẹ́gẹ̀ẹ́ lẹ́nu tiẹ̀. Ṣé o mọ̀ pé ó ṣẹ̀ṣẹ̀ máa sunkún? O mọ̀ pé ó ṣẹ̀ṣẹ̀ máa sunkún? Mọ̀ wọ̀rí.
Oríyọmí Hamzat ló ń bá wí yẹn o. Ìwọ ń pa àwọn kan lẹ́lẹ́gẹ̀ẹ́ lẹ́nu tiẹ̀, sọ wọn pé ó ṣẹ̀ṣẹ̀ máa sunkún? Toríyọmí bá pa àwọn kan lẹ́lẹ́gẹ̀ẹ́, Oríyọmí ń contest. Ìwọ contest, ò níran tí ń contest, ọ̀lẹ́bí tí ń contest. What's your own problem? Kí ni issue ẹ̀yin ọmọ yìí gangan?
Ẹ̀yin yẹn bá ń ṣe fídíò kẹgbọ́n tí mo fẹ́ sọ torí wọn rárá tún bẹ̀rẹ̀. Ọ̀rẹ́ wa rédíóníìkì rédíóníìkì, ṣé o mọ̀ pé ó ṣẹ̀ṣẹ̀ máa sunkún?
Because nínú àwọn fídíò kan, wọ́n jẹ́ ó yé wa wípé òun ò sínú àwọn tó ń pe Oríyọmí ní rédíónìkì, ṣùgbọ́n nísìnyí náà ti wá, ó ti wá pick ẹ̀ gan dáadáa.
Tó mọ̀ pé ó ṣẹ̀ṣẹ̀ máa sunkún. Ìwọ ń bú àwọn tó ju ẹ lọ nísìnyí, àwọn dìdìrìn ẹran tó ń ságẹ̀ fún, tí wọ́n ń tẹ̀lé ọ, tí wọ́n ń pọ́n tẹ̀lé ọ lẹ́yìn, wọn kọ́ṣẹ́ rẹ o. Ó lè jẹ́ pé tó bá lọ síbì kan, kó o sọ ohun tó fẹ́ ṣe fún wọn, kó o campaign fáwọn èèyàn tiẹ̀, kò sẹ́ni tó dispute ẹ̀. So ìwọ fẹ́ bú àwọn tó ju ẹ lọ, ọ̀gẹ̀dẹ̀ tó wo kókó tiẹ̀ yè, ó fẹ́ sọ digi burúkú. Ó wá ní pé kán àwọn èèyàn lásìtà máa ń jọ̀gbẹ́ kà fún ẹ nígbà táwọn ò gọ̀ ẹ̀. Àfi ẹni tó bá gọ̀ tó jó lórí burúkú nìkan ni ó mọ̀ fẹnu tẹ́ńbẹ́lú irú Ṣèyí Mákindé yẹn, torí pé best governor that Oyo State has ever produced, even in Nigeria.
It's okay.
Ṣèyí Mákindé jẹ́ kan nínú wọn, lára àwọn best governor tí Nàìjíríà máa produce. Tó bá sọ̀rọ̀ pé èèyàn ní integrity, Ṣèyí Mákindé ti ó ti lo second term. Mo dẹ̀ tún débi kí lorúkọ bí Olúwo tá a bá kọjú Olúwo síwájú ní Yànàjíà, mo dẹ̀ tún wo bàbá project olówó ńlá, bridge yẹn, construction of bridge and roads lọ sínú ọ̀nà àjíà yẹn. Mo dẹ̀ ń wò pé ah, ẹ̀yin mọ̀tún níbẹ̀rù Ọlọ́run kẹ ẹ̀ tí ẹ wò pé tí ń lọ, ẹlòmíì ó sì torí pé ó ti ń lọ, yóò dẹ̀ dàdánwò sínú ìlú. Àwọn yẹn ń ṣiṣẹ́ di ọjọ́ tí wọ́n kúrú lọ́fíìsì ni. Ẹ wò bẹ̀rù Ọlọ́run. Tá a bá sọ̀rọ̀ kékeré sí yín, ẹ ti gbá bọ́ wá sórí mídíà, ẹ mọ̀ sunkún lórí ẹ̀jẹ̀ ó ti.
Can you imagine? Oríyọmí náà ní báwo yẹn o. Àbá sọ̀rọ̀ kékeré sí ẹ ti gbá bọ́ wá sórí social media, ẹ ti máa sunkún.
Bí ẹ wàá máa sùn ìbú ẹlẹ́yọ kọ̀ọ̀kan bí gbàdéyàn bá ń yín gbàdónú abọ́. Ẹ ṣe sùúrù lórí ọ̀rọ̀ ayé yín. Tẹ́yìn bá jẹ́ abáramúre jẹ, tẹ́ ẹ jẹ́ ẹni tí ń gbàgbé oore. Àwa kan wà nínú Ọ̀yọ́ State tó já sí pé àgọ́ Ṣé ti construction of road ni? Ṣèyí Mákindé ò dẹ̀ ní ṣe ọ̀nà kan wá sọ pé ẹ oṣù 3, ọdún 1, ọdún 3, ọdún 4, ó ti ń wó padà. Gbogbo iṣẹ́ tí Ṣèyí ń ṣe, solid work ni. Tá a bá ń sọ̀rọ̀ security ní throughout.
Wọ́n ń rojọ́ tí ò ní dì ń bí.
Boost ọjọ́ ọ̀la Ọ̀yọ́ State yìí, irú èèyàn yẹn lẹ wá ń bẹnu àtẹ governor àná ọlọ́mọ. Ọmọ Ọ̀yọ́ State, ọmọ Ọ̀yọ́ State tó bá ní làákàyè, tó lè dánú rò, yóò mọ̀ yìí pé tí bàbá òun bá ń torí bọgbó, tí bàbá òun bá ń torí bọgbó, ìwọ gbọ́dọ̀ lo làákàyè rẹ pé ibi tí bàbá mi ń lọ yìí, ń rò bí ibi tí ó sèso re ni o. Lánàá ń bẹ̀ yẹn, wọ́n lè ṣe declaration of intent pẹ̀lú bẹ́ẹ̀ ṣe lọ sanwó fáwọn èèyàn tó pé kán lè wà lójú agbó ń bẹ̀ yẹn. Gbogbo ẹ̀ tún dàbí ìgbà pé wọ́n ń sòkú ọ̀fọ̀ náà ni. Ẹ̀yin ọmọ Ọ̀yọ́ State níyìn, ẹ̀ bá wa gbé nínú Ọ̀yọ́ State, ẹ wá fẹ́ mọ impose tó bá ti jọ mọ́ ẹ à ń sọ ọ̀rọ̀ media kò lóṣèlú kan. Ẹ yọ mí bẹ́ẹ̀ o, ẹ yọ mí bẹ́ẹ̀ o. Tí o mo sì ń sọ, mo ń sọ dọ̀la, mo dúró lórí ẹsẹ̀ mi. Ní tó bá fi lè mú kí pẹ́ńkẹ́lẹ́ yẹn mọ́ contest fẹ́ election lọ́yọ̀ State yìí, anything tó bá ti jọ mọ́ ẹ à ń sọ ọ̀rọ̀ mi. Alhaji Oríyọmí Òkìkí ọmọ Hamzat, ọ̀rọ̀ mi ò ní pọ̀, ọ̀rọ̀ mi ò ní pọ̀. Ṣe rí ẹ lọmọ kínní kan wípé ọ̀rọ̀ politics ó dàbí football team méjì ni. Ẹ̀yin àti ọmọ tẹ́ ẹ bí nínú, tẹ́ bá ti jọ wà ní different team, ẹ lè expect pé ọmọ tẹ́ ẹ bí nínú yẹn tó bá gbé bọ́ọ̀sì ọwọ́, torí pé ẹ jẹ́ bàbá ẹ̀, kó pass sí yín kẹ́ wá lọ.
Now, different team wo lẹ́jọ́ wà nísìnyí? Ṣé wọ́n ń díje ni? Brother ń díje, àbí daddy ẹ̀ ń díje, àbí mummy ẹ̀ ń díje, àbí family yín kan ń díje? That is number one. Secondly, come out straight. Sọlọ́sẹ̀lú kan dìídì invite ẹ, ó dìídì pè ọ́, wọ́n wá fún ẹ lówó pé aládòó mọ campaign fún mi? Bó bá jẹ́ bẹ́ẹ̀ ni, ó pay, torí ṣe owó ló ń ṣe. Kò dẹ̀ sẹ́dá tí ó sọ pé kò má ṣiṣẹ́ owó ẹ̀, but gbogbo yín sì ń jó mo kùnà mo ṣìnà náà ni. Ẹ̀ ń jó mo kùnà mo ṣìnà. Ẹ̀ tí mọ̀nà tẹ́ fẹ́ rìn gangan, ẹ̀ tí mọ̀nà tẹ́ fẹ́ gbà gangan, ẹ̀ tí mọ̀ ibi tẹ́ ń lọ gangan. Ṣe lọ́dàbí ẹni pé tẹ́ ẹ̀ bá ti dárúkọ Oríyọmí Hamzat, wọn ní wo nǹkan tẹ́ ń ṣe. Bí èmi ṣe rí sí nìyẹn, because ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó rí tí ò kan Oríyọmí lẹ́ ń pe Oríyọmí Hamzat lé lórí, lẹ́ ń pè é sí, lẹ́ ń dárúkọ ẹ̀ sí. You just mention his name. Bẹ́ẹ̀ bá lẹ̀ bá ṣe mọ́, ẹ yọ̀ǹda, ẹ jẹ́ kó bá life ẹ̀ lọ. Ó lè live life ẹ̀ conveniently without any one of you, conveniently. Kò gbàjẹ́ lọ́wọ́ yín rí, kò gbàmú lọ́wọ́ yín rí, kò tọrọ mọ́tò ògùn lọ́wọ́ yín rí, kò gbà nǹkan kan lọ́wọ́ yín rí. Ẹ̀yin lè gbà lọ́wọ́ ẹ̀. Ẹ wá jẹ jabara mú orí jẹ. Ẹ̀yà ọmọ ọ̀sán, ẹ̀yà ọmọ ọ̀bọ tí ò lóore tí ó ṣe èèyàn ju pé kó fààyàn lásọ ya lọ tàbí kó wà nílé ìkànnà. Yorùbá lóore tá a ṣe fájá ó gbé, ẹ yàtọ̀ sájá. Oore tá a ṣe fágbọ̀n ó jò dànù, ẹ yàtọ̀ ságbọ̀n. Oore tá a bá ṣe fálìmọ́ ń jèrè, Ọlọ́run ọba ní sanni lẹ́sàn. Ilé oore téèyàn bá ṣe fún ròyìn kó gbàgbé ẹ̀ pàápàá, kọ́mọ̀ tiẹ̀ retí ẹ̀san ẹ̀. Wọ́n lóore tá a ṣe fádìẹ ò gbé, bọ́dún bá dún àmọ́ kán mi toro sí ni lẹ́nu. Àbí ńgbà bí iléyá bá ń bọ̀, àbí bí àjíǹde bá ń bọ̀ pé ah, ẹ mú kan nú adìẹ òun ẹ pa, àbí tí kérésì bá ń bọ̀ tẹ́ pé ẹ mú méjì nú adìẹ òun ẹ pa, yọ kán mi toro sí ni lẹ́nu. Ọbọ nìkan ni olóore bọ́ pẹ́nu léjù bẹ́ẹ̀ lọ, bí ọba yọmọ ẹni lásọ yóò fà ní lásọ ya. Òun náà ẹ yàtọ̀ sọ́bọ, torí ẹ̀ ló jẹ́ kẹ́ ẹ máa fa Oríyọmí Hamzat ya lọ́tún lọ́sì. Ìkan gbé ń bí, ìkan gbé ń bí. Ẹ wá rò pé òun lẹ fi ń ṣẹlẹ́yà ara yín, lẹ fi ń ṣẹlẹ́yà o, ọjọ́ ọ̀la yín lẹ fi ń ṣẹlẹ́yà. Social media tó kẹ́yẹlé pọ̀ mẹ́díẹ̀ náà ni o, but still àwọn ọ̀jọ̀gbọ́n ní wo social media, everybody ń bá yín keep ẹ̀ dọ́là. Kà tó bá fẹ́ campaign fún olóṣèlú, that one is good. Tó bá fẹ́ defend the politician, that one is good. Why tí ẹ̀ ń attack Oríyọmí Hamzat just because kò fún yín lówó pé kẹ́ wá campaign fún un? Then ẹ lọ sọ́dọ̀ ẹni tí ó fún yín lówó náà, ẹ campaign fún wọn naturally, then leave this man alone.
Go kẹ́ lọ score nínú team tiẹ̀, kò possible. Number one. Number two ni pé Èmi mọ̀ọ́mọ̀ lo picture yín, mo dẹ̀ dárúkọ yín ni.
Can you imagine?
Number two ni wípé ẹ ní gbé bọ́ọ̀dà ní kẹfẹ́ lọ score nínú team ọmọ tó jọmọ fún yín yẹn. So far tó ti wà nínú other team, kò ní mọ̀ wò yín kẹ́ ẹ mọ̀ lọ, ó lè ṣe lẹ́kì.
Now, ẹ gbọ́ nǹkan tó sọ ń bí báyìí. Ó ní ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí kò yàtọ̀ sí football team méjì. Bẹ́ẹ̀ bá gbàgbé, nínú ilé tán bá ti fẹ́ràn bọ́ọ̀lù, bàbá lè jẹ́ Arsenal fans, kọ́mọ jẹ́ Chelsea fan. Nínú ilé kan tó play match, èmi ní ìsìn Barcelona fan ni mí. Tí n bá lọ́mọ tó jẹ́ Chelsea, tá a bá ní game, a lè mọ̀ fẹ́ra wá sí ẹ̀ẹ́nu ilé. Daddy mi máa fẹ́ ná ìpa lónìí. Irọ́ ni ìhàn bí ọ̀dà já dórí field náà. So á defend team wa láàyè ọ̀tọ̀ọ̀tọ̀. Ńgbà tá a bá dẹ̀ délé, á tún bára wa sọ̀rẹ́ padà, kálukú ọ̀lọ̀ sùn. The only way tẹ́mi believe pé ẹ lè fi tako, ẹ lè fi proof ara yín pé ok o, another team ní Oríyọmí Hamzat wà, ẹ dẹ̀ lè ṣe ṣe ṣe, ẹ lè fẹ́rẹ̀ fẹ́rẹ̀ kẹ wá gbé bọ́ọ̀lù látọ̀ ojú látọ̀dọ̀ ẹ̀, kẹ wá lọ score lọ́dọ̀ yín, fine. The only thing tẹ́ lè ṣe òun náà ni pé kẹ má dìbò fún. The only thing tẹ́ lè ṣe ni pé kẹ sọ fáwọn family yìí kán má dìbò fún. The only thing tẹ́ lè ṣe ni pé kẹ sọ fáwọn èèyàn pé kán má dìbò fún. Ẹ ní láti mọ against ẹ. Ẹ tí ẹ tó lè sọ fáwọn èèyàn pé kán má dìbò fún gan, ẹni tẹ́ ẹ fẹ́ promote lẹ́ máa promote gàbádáyà.
Ó lè fi ẹsẹ̀ rẹ̀ tẹ̀yìn lẹ́sẹ̀ tó jẹ́ pé ẹsẹ̀ yẹn gan lè kán dànù.
So ntẹ́yìn ń ṣe nísìnyí ni pé ẹ fẹ́ fẹsẹ̀ yín tẹ̀ ẹ́ lẹ́sẹ̀ lẹ́yìn kẹsẹ̀ rẹ̀ ọ̀kan dànù. Ẹ fẹ́ jẹ́ kó jẹ governor. Ẹ ti rí ní rí i pé tó bá jẹ governor, yóò fún yín ní problem. Problem kí ni yóò fún yín? Because nobody, kò sẹ́ni tó ràn yín níṣẹ́ kankan lọ́yọ̀ọ́ State, ká tó sọ pé Ìbàdàn. À ń gbà tẹ́yìn méjèèjì bá máa sọ̀rọ̀, ẹ máa sọ̀rọ̀ gbogbo Ọ̀yọ́ State. Ẹ ti gbàgbé pé Ìbàdàn nìkan kọ́ lọ́yọ́ State. Ńbo lẹ fòkè Ògùn sí? Ńbo lẹ kó Bàràpá sí? Ńbo lẹ fọ̀yọ́ sí? Ńbo lẹ fi Ògbómọ̀ṣọ́ sí? Ńbo lẹ fa àwọn ìlú tó kù nípínlẹ̀ Ọ̀yọ́ sí?
So bí nǹkan tẹ́ ẹ gbé dání yẹn bó ṣe rí nìyẹn tẹ́ ẹ bá mọ̀. Yálà Oríyọmí Hamzat ni o, Pẹ̀nkẹ́lẹ́ Mẹ́sì o, Teslim Fọlárìn, Afadin Ali, Baba Adegoke, anybody that is contesting for the governorship election of tó bá sà ti ń campaign fún ọ́fíìsì governor, dandan ni kẹ́ máa retí bullying, dandan ni kẹ́ máa retí èpè, dandan ni kí wọ́n máa parọ́ ohun tí ẹ ṣe tó jọ mọ́ yín, dandan ni kí wọ́n pa mọ́ yín. Oríyọmí Hamzat gang.
Kò ń ṣe dandan kí wọ́n parọ́ nǹkan téèyàn ò ṣe mọ́ yàn. Yorùbá ní ṣe làwẹ̀ tá a jàre ọyẹ́. Wọ́n parọ́ ní téèyàn kan ò ṣe mọ́, ní téèyàn bá ṣe là á sọ. Kì í ṣe ní tí ò tí ì ṣe tàbí ní tí ò ṣe rí lẹ máa dédé parọ́ ẹ̀ mọ́, tẹ máa sọ pé dandan ni. Dandan kọ́, dandan kọ́ ni kéèyàn ó ṣépè fún yàn. Mi tí ì ṣépè fún olóṣèlú kankan nínú ọdún ìbáyìí nísìnyí. Bó ti wù káwọn èèyàn sọ pé ayé Tinubu yìí gan nǹkan nǹkan, ní tí mo tún máa padà sọ náà ni pé bọ́n gbé Tinubu padà dé, òun náà ni màá tún tẹ̀lé, because mo wo sàwáwù àwọn tí wọ́n jọ ń gbé wọn kalẹ̀, mo rí pò náà lọ better láàrin wọn. Ó lè mọ́ dànmọ́rán, ó lè mọ́ dànmọ́rán 100%, but still òun náà lọ sẹ́pẹ́rẹ́. Ó lè mọ́ sanmọ́nà, òun lọ sẹ́pẹ́rẹ́ láàrin wọn. So loyalty nìyẹn. Kì í dẹ̀ tó ń ṣe loyalty torí wọn jẹ́ lábẹ́ Tinubu, ṣùgbọ́n mo wo sàkún àkọ́kọ́, ọmọ Yorùbá ni eléyìí àkọ́kọ́. Bóyá tọmọ Yorùbá ò bá díje o, bóyá mo lè ní another preference, ṣùgbọ́n bọ́ ọmọ Yorùbá ń díje tó dẹ̀ jẹ́ pé mo wo ẹ̀yìn, mi ò tí ì rí ìjọba kan tó ṣe dáa tá a ṣàdúrà fún rí ńgbà tó parí ìjọba, kò tí ì sí. Kò ì sẹ́ni tó ṣe president Nàìjíríà tó wá tá a wá bẹ̀rẹ̀ sí kúnlẹ̀, tá a bẹ̀rẹ̀ sí rábàbà, "Ẹ dákun, ẹ má lọ, ẹ má lọ, ìgbà yín tù wá lára, àsìkò yín bá wa lára mu, ẹ má lọ." Ṣe lọ́dà bẹ́ẹ̀ ni pé kẹ́ ẹ má kúrò lórí àpèrè mọ́, ṣe lọ́dà bẹ́ẹ̀ pé kẹ́ ẹ má kúrò lé ìjọba mọ́, kẹ́ ẹ má kúrò lásòrọ̀kì mọ́. Bàbá ńlá rọ ni ìpè la fi ń sìn wọ́n jáde. Ńgbà Buhari, ńgbà Jonathan bẹ́ẹ̀ pé eléyìí ti tutù jù ńlọ́jẹ́ káwọn Boko Haram ó ṣe gbá kan ṣàwo, ẹ bá wa lè lọ, ṣé bàbá, ṣé Buhari, ṣé bàbá Buhari mọ̀ tó ń dé ìpìlá mọ̀ tó ń kiri mọ̀.
Mọ́là tí ń sí mọ́là mẹ́tì, mọ́là tí ń dín ẹyin ní junction, wọ́n ní ṣé bàbá ó ní ṣé wàhálà ńgbà tọ́wọ́ ebi bá tí nǹkan dojúrú, tí gbogbo nǹkan wọ́n. Wọ́n ní ṣé bàbá ó ní ṣé wàhálà, ṣé bàbá kò ṣé wàhálà, ṣé wàhálà. Mo ní mọ́là náà ń bọ́ ọmọ ìyá rẹ̀ ní ọlọ́mọ ìyá kínni, ó ní ṣé mi àrí bí nǹkan ṣe rí ni. So Buhari atúngbàdúrà pé kọ́ lọ, ẹlòmíín gbàdúrà kó kú sórí àlééfà gan nbi tọmọ Nàìjíríà wà tá a desperate sí. Kò sí ìjọba náà láyé tó ti tẹ́ wa lọ́rùn rí, tó ti ṣe nǹkan tó tẹ́ wa lọ́rùn rí. Ìjọba méjì la lè sọ bẹ́ẹ̀ pé bí ó dàbí ẹni pa fẹ́ rírí. That was Murtala Muhammed. Ńgbà tán dẹ̀ sọ gbogbo ohun tó tún rọ̀ mọ́ náà, èpè náà látún fi sìn ín. Àárín òun náà dẹ̀ lójú oṣù 6 lọ lórí àlééfà tó fi tán fi pádànù. Ẹnì kejì ní Yar'Adua tó bepo ní iye kan tó dẹ̀ já wálẹ̀ padà. That is number one. And secondly, òun ló make declaration pé election tó gbé òun wọlé kò wà transparent, kò dẹ̀ wà free and fair. Lo and behold, kò pẹ́ o lórí àlééfà o, òun náà parí tenure kan tó yìí lọ. Látìgbà náà la tún ti wọ̀rọ̀ ẹ̀bí ẹkún àkọ́kọ́ jẹ́. So kí lèèyàn wà parẹ́ lórí ọ̀rọ̀ olóṣèlú sí? Ìkọ́ gbogbo àwọn ten campaign fún nìsín, wọ́n lè padà mọ́ wọlé at the end of the day o. Lo and behold, lo and behold, níbi tí ẹ̀rù Ọlọ́run ti bà mí, bí orin àwọn Christian, ẹ̀rù Ọlọ́run bà mí, mo láyà Ọlọ́run fò mí o. Ohun tó bá ti pinnu lọ́kàn rẹ̀, kò sẹ́ni tó lè dí lọ́wọ́. Ohun tó bá ti pinnu lọ́kàn rẹ̀, kò sẹ́ni tó lè dá dúró. Ọlọ́run ní jẹ́ bẹ́ẹ̀. Ikú ò ní pa àwọn tó kù tó díje, àìsàn ò ní ṣe wọ́n, ṣùgbọ́n nǹkan kan ó sì ṣẹlẹ̀. Oríyọmí Hamzat ọ̀dẹ̀ wọlé, lójú yín bá bó. Àwọn èèyàn mọ̀mọ́ surprise èèyàn. Wọn á láti dán gbogbo àwọn alágbára wò, wọ́n lówó, wọ́n ní kinní kan, àti dán wọn wò. Ẹja try ọmọ kékeré yìí ńbulẹ̀ máa wò ná. Ẹ wà padà ẹ tún lọ bẹ̀bẹ̀, ẹ tún mú mọ́mí yín lẹ́yìn lọ, ẹ tún lọ bẹ̀bẹ̀ pé ọmọdé ní í ṣe wọ́n. Wọ́n dẹ̀ mórí yọmí bẹ̀. Aláàjì Òkìkí ọmọ Amusa, ọmọ bọ́n ṣe pàṣẹ ẹ̀, òun náà ọmọ rẹ́rìn ni, yọ ọmọ rẹ́rìn ni, bọ́n sì ń dọ̀bálẹ̀ ni ọmọ gbé wọn dìde. Kò ní mọ̀ pé ná ọmọ rárá lòun tó ń kó mọ́ra ọ̀fọ̀ máa parò sábẹ́ òun gbé kà. Òun pè wọ́n léèyàn, kò mọ̀ pé igi lásán ni wọ́n, pàpà ńlá gi ni wọ́n.
Get yourself prepared. Ignore cyberbullying. Ignore the cause. Learn from Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ntẹ́yìn ṣe tí wọ́n ń ṣe fẹ́yìn kò tí ì tó dá kankan ṣe fún Tinubu. Ẹni tí ó ṣe governor gbọ́dọ̀ jẹ́ gbẹ̀gbẹ́ mọ́ra. Ṣé n tẹ́ ń sọ fún wa, ṣé n tẹ́ ń preach fún wa ní pé tí agbára bá kulẹ̀ dọ́wọ́ yín, you be the governor that be oppressing the poor? N tẹ́ ń sọ ní pé ẹ mọ̀ gbá àwọn èèyàn lọ́lé ẹjọ́. Wọ́n á bù yín. Irọ́ tó jọ mọ́ yín, wọ́n á pa mọ́ yín. Wọ́n á ṣe oríṣiríṣi fún yín. I'm just saying this torí òótọ́ ọ̀rọ̀ tí aráàta lè bá yín sọ, àwọn ọmọ tí wọ́n ń ṣiṣẹ́ lábẹ́ yín ò ní sọ torí wọn ò ní fẹ́ jẹ́ ẹ lé àwọn dànù. Oríyọmí, go and get yourself prepared, torí pé tó bá dìgbà election gangan, gbogbo yín tí wọ́n ti ń ṣe fún yín nísìnyí kò ní jó jọjú ni, torí wọ́n kulẹ̀ bú yín. Àwọn tí ó gbé yín sẹ́pẹ̀ tó jẹ́ a lot of people tí wọ́n sí ní Nàìjíríà àti tó wà Nàìjíríà ó pọ̀. Oríyọmí, mélòó lẹ fẹ́ dá lóhùn? When you keep replying people, wọ́n máa jẹ́ kẹ́ ẹ lose focus. Ibi tó bá dẹ̀ yẹ kẹ́ ẹ ti try kẹ́ ẹ rinlẹ̀, bó tó bá yẹ kẹ́ ẹ ti try kẹ́ ẹ rinlẹ̀ kán sọ pé hàn Oríyọmí gbìyànjú, you will be busy replying people online.
Ẹ já gbọ́ ti ọ̀rẹ́ rẹ̀.
Láti bí ìgbà pípẹ́ sẹ́yìn, mo notice pé tí mo bá ń sọ àwọn ọ̀rọ̀ kan tó tako aspiration Radionic, ṣe ni àwọn èèyàn máa bú mi.
Wọ́n lérò pé bóyá mo ní personal hatred against Radionic ni, ṣùgbọ́n wọn ò mọ̀ wípé títa wọn gangan ni mò ń ṣe.
Títa wọn wo?
Ẹ tí gbogbo ará ìpínlẹ̀ Ọ̀yọ́ ni mò ń ṣe. Màá dẹ̀ fún yín ní reason.
Lọ́nà wo?
Ǹjẹ́ ẹ mọ̀ wípé Radionic is an apologist? N tí wọ́n ń pè ní apologist lédè Gẹ̀ẹ́sì ni ẹni tó wà sympathetic to a particular cause, ẹni tó jẹ́ wípé kìí sùn gangan ní í ṣe aburú yẹn o, ṣùgbọ́n ó wà sympathetic sí àwọn aláburú yẹn débi wípé àwọn tí ń ṣe aburú yẹn, tí àwọn èèyàn bá ń kẹnu bọ̀ wọ́n tàbí pé bóyá ọwọ́ pálábá wọn ségi tí àwọn èèyàn wá mú wọn, inú rẹ̀ ò ní dùn wípé ọwọ́ bá wọn. Fẹ́ mọ̀ pé àwọn Yorùbá pé agbépo lájà ò jalè bí ẹni tó gbà á lè lọ́wọ́ ìgbé pamọ́. Èyí tí mo ń wí òye yín. Radionic is actually not doing bad, but ó wà sympathetic, apologist àwọn tí ó ń ṣe aburú ni. Ẹ màá sì rán yín létí nǹkan kan lónìí. Tí ẹ bá rántí ìgbà kan tí bàbá kan tí wọ́n ń pè ní Bùnmi tí ó wá sí ilẹ̀ Ìbàdàn láti apá òkè Ọya.
Tani ń bá wí? Gumi ní sọ ń pa rẹ̀ tó wá sí Ìbàdàn. Wọ́n lórí Yomi Hamzat lọ kí i. Lóòótọ́ ni wọ́n jọ ya fọ́tò. Mo rí àwọn daddy mi kan bí àbí àwọn mummy mi kan bí tán sọ wípé religious bigot ni. Ṣé ẹ gbàgbé o pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan máa ń ká wa lára ju nǹkan lọ, ju ara wa lọ o? Pé bá fẹ́ pè mí nísìnyí, ẹ fẹ́ pè mí ní ethnic bigot. Kennedy, Yorùbá first always. Kò sí nǹkan, kò sí kẹ́ ẹ pa mí pẹlẹbẹ, kẹ́ ẹ nà mí rogodo, anything láyé, Yorùbá first, Yorùbá làkọ́kọ́. So oríṣiríṣi àwọn èèyàn náà máa ń pè mí náà bẹ́ẹ̀. So ìfẹ́ àníjù sọ́gẹ̀dẹ̀ ìmọ̀ ń mú ẹ̀tà ṣeré nítòsí ọ̀sọ́. So as far as I'm concerned, mi rò pé Oríyọmí Hamzat against ẹ̀sìn mi rí. Ó tẹ̀lé ẹ̀sìn tó gbàgbọ́, ó nígbàgbọ́ nínú ẹ̀, ó dẹ̀ faramọ́, ó dẹ̀ ń preach ẹ̀. Normally, kò fi gbogbo ara wọ́pọ̀ nínú ẹlẹ́sìn míì tó fẹ́ràn ẹlẹ́sìn míì, but nevertheless, ìyẹn ò derive Oríyọmí Hamzat láti jẹ governor. Eléyìí tí òpònú yìí wá ń sọ nísìnyí, bójú akátá bá léwó kò tọ́, kì í sẹ́nu adìẹ lọ́yẹ ká ti gbọ́. Ìfàtọ̀ ká ní apologist ni Oríyọmí Hamzat bó ṣe sọ, ẹnu tí ẹ̀kọ́ ló yẹ ká ti gbọ́. Ọtọ́ sẹ́lòmíì lẹ́nu, ọtọ́ sára àtá lẹ́nu, kò tọ́ sóun lẹ́nu. N tó ń bí mi nú lórí ọ̀rọ̀ wọn ni pé bí wọ́n ṣe súnmọ́ Oríyọmí Hamzat tó, bóríyọmí Hamzat ṣe kó wọn mọ́ra tó, bóríyọmí ṣe ràn wọ́n lọ́wọ́ tó, bó ṣe já ọ̀rọ̀ wọn kúnra tó, bó ṣe kà wọ́n kún tó, kò mọ̀ pé maturity wọn ò gbé. Yorùbá ní ọ̀rẹ́ mi ò ní jọba, olúwa rẹ̀ náà ò ní jọ̀rẹ́ ọba. There should be a payback time. Ẹ má sọ̀rọ̀ fún ọ, Yorùbá sọ lọ́wọ́ bọ̀ wọ́n ní àárọ̀ lóore, àárọ̀ lóore. Wọ́n bá sọ̀rọ̀ fún ọ, ìwọ náà ṣe padà fún wọn, ló ń tọ́ ó fi mọ yìí, ló ń tọ́ ó fi appreciate ẹ̀. Bó bá wá jẹ́ time tó ṣèlú ń bọ̀ yìí ńlẹ̀ lè fi san oore fóònù náà, ẹ lè mọ̀ bá ń bá a jáde lójoojúmọ́ láti campaign, bọ́yẹ̀ ẹ̀kan, bọ́yẹ̀ méjì, bọ́yẹ̀ ẹ̀kan láàrin oṣù, bọ́yẹ̀ méjì láàrin oṣù. Ẹ lè wá sọ pé Aláàjì, ẹ ó wà kẹ ẹ lọ, but kíní kan wà lọ́rùn mi o, family mi ni kíní kan o, kíní kan àti mummy mi, kíní kan àti daddy mi, wọ́n jọ tán o, ẹ̀gbọ́n mi ni wọ́n ti kọ́rọ̀ yìí sí mi lórí tipẹ́tipẹ́ o, so màmá sọ̀túnṣòsì ni o, mi ní bàbí kan jẹ́ o, mo máa mi màmá bí ìgbà tí mo nílé bíi méjì náà ni màmá ṣe tọ̀dọ̀ yín o, màá dẹ̀ máa tún ti ṣe bíbá yín náà o. Ẹ dẹ̀ máa ṣe wọ́n bá tẹ́ bá lè ṣe fún ẹ, máa ṣe lè tẹ́ bá lè ṣe fọ́dọ̀ yín. Daddy mi kan wá, ẹ má wulẹ̀ jẹ́ ń play ọ̀rọ̀ tiẹ̀ lọ́mọ́, òun náà kàn knock Oríyọmí Hamzat lọ ni. Sorry, òun náà kàn knock Oríyọmí Hamzat lọ ni, kò dẹ̀ make sense rárá rárá. So gbogbo àwọn fídíò yẹn ò wù mí láti kò ní kò láfàgbọ́. Ẹ̀já gbọ́rọ̀ daddy mi yìí.
Máàlù yìí ló pè mí sákìyèsí.
Oríyọmí Hamzat, sọ fún wa nǹkan tó wà láàrin yín, ẹ̀yin àti Funny Thinker àti Bàbá Aládò. Bàbá Oríyọmí Hamzat, tó bá ní nǹkan tẹ́ ẹ ṣe sí ìpamọ́ tí ẹ̀rù ń bà yín pé kí àwọn ọmọ yìí má bàa tú yín láṣìírí.
Àbí náà ó, àbí náà ó, bóyá àṣírí ìkọ̀kọ̀ kan bẹ láàrin yín tó fún àwọn ọmọ yìí ní audacity tán fi ní lọ́kàn wípé pátápátá láàfọ́jú kùnàkùnà là dẹ́ tójú àfọ́ọ̀fọ́ tán, ìjà ní dálẹ̀ làwọn ò fi ṣe, pé táwọn ò bá mú wọn wálẹ̀, àwọn ò ní sinmi. Ẹni tó lọ ń dẹ̀ gbéga, kò sẹ́ni tó lè mú wálẹ̀. Like I said, ó jẹ́ gómìnà o, ó jẹ́ gómìnà o, akin ọmọ ni ọ́.
Ẹ tètè fúnra yín jáde bẹ́ẹ̀ ṣe máa ń jáde fáwọn èèyàn nísìn láti kòkìkí nǹkan tẹ́ ẹ bá ṣe sí ìpamọ́. Torí láti bí ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ 2, mo bẹ̀rẹ̀ sí ní wo bí Funny Thinker àti Bàbá Aládò bí wọ́n ṣe fi ń ta yín. Gbogbo Nàìjíríà mọ̀ pé ẹ̀yin ni wọ́n ń pè ní Radionic, and information sí àwọn ọmọ yìí ń pass, ó ń ba political image yín jẹ́. Ẹ jẹ́ ká gbé political image yẹn já gbé.
Ó ń ba personal image ẹ̀ gan jẹ́. Bí ìgbà téèyàn mí ni, téèyàn máa mí ni èèyàn ni àbáran sí ni, ṣé wọ́n rán yín sí ni? Ọ̀dà ní èmi wá dá òtí yín ká ní wọ́n rán yín sí ni. Ẹ wá jẹ́sẹ̀ yín, kẹ́ ẹ fi gbogbo ara jẹ́, kẹ́ ẹ fi gbogbo egun jẹ́, kẹ́ ẹ wá wo ibi tọ́lọ́wọ́ gbà yọ, kẹ́ ẹ wo ibi tọ́lọ́ ti ń jẹ́rìí ara ẹ̀, ibi tọ́lọ́ ti ń jẹ́wọ́ ara ẹ̀, tọ́lọ́ ti ń sọ wípé òun gangan lọ́lọ́run. Gbogbo agbára yín pátápátá ẹ lò, ẹ má stop o, ẹ continue. Ẹ every day ẹ má sọ̀rọ̀ Oríyọmí Hamzat. At the end of the day, kẹ́ wá wo ohun tọ́lọ́ fi ń jọ́ lọ́hùn. Kò pọn dandan kó jẹ governor lọ́dọ̀ tèmi sá, ń fọlọ́ ń búra, kò ní mí nì, kò pọn dandan rárá. Kódà kò sípò kẹwàá, ń congratulate ẹ, pọkùnrin ni ọ́. You made us proud. Ń parí presenter tó ní charisma láti jáde to become a governor of a state, orí ńlá ni, not just ordinary state o, Ọ̀yọ́ State.
Ẹgbẹ́ kan, even business tẹ́ ń ṣe, iṣẹ́ yín ó ń tarnish image yín. Àwọn Nàìjíríà sì fẹ́ máa believe pé àwọn ọmọ yìí ti hold yín to ransom. Bóyá ó ti ní nǹkan kan, ẹ ti rán wọn níṣẹ́ dé tòrútòrú kan, ẹ ti rán wọn níṣẹ́ tẹ́ ẹ lè rán àwọn ọmọ yín, ẹ ti rán àwọn ọmọ yìí, ẹ dẹ̀ ṣe ìlérí tó yẹ kẹ́ ẹ ṣe fún wọn. Bóyá nítorí rẹ̀ ni wọ́n ṣe ń fi yín ta yín, tí ò sì sí nǹkan kan tẹ́ ẹ lè ṣe sí, torí pé àánú yín á máa ṣe mí.
Ní sèmi náà.
Láì mọye ìgbà òun ni mo ti rí ìrànlọ́wọ́ tẹ́ ẹ ti ṣe fún Funny Thinker àti Bàbá Aládò.
Yes now.
Of recent, bí mi rò pọ́ tí gbóṣù 2, Bàbá Aládò sì wà lórí radio station yín tẹ́ ń bá advert last movie tó ṣe, tẹ́ ẹ introduce àwọn èèyàn pé kí wọ́n lọ sórí YouTube Bàbá Aládò, kí wọ́n lọ bá wo fíìmù ẹ̀ on your radio station.
Can you imagine?
So why now tó ṣe wá jẹ́ pé ẹ̀yin gangan làwọn ọmọ yìí wá fẹ́ ya àfibíṣọ́ olóore sí?
Wọ́n ti yá ni.
Ẹ sà, ẹ má yẹ kí n tàn yín o. A lè gbé àwọn ọmọ yìí ní political talks because we never see them. We don't know them as a politician in Nigeria.
Mo fọlọ́ ń búra n ló jẹ́ kí n sọ wípé Oríyọmí ò ní the validation wọn. Wọn lẹ́nu láti polongo fóríyọmí gan. As far as I'm concerned, kí ni reputation wọn? Kí ni legacy tiwọn gangan? Kí wọ́n ti tẹ̀ mọ́lẹ̀ tó ti kú rí? Oore wo làwọn gan ti ṣèpínlẹ̀ Ọ̀yọ́? Oore wo wọ́n ti sílẹ̀ Ìbàdàn tán claim pé bẹ́ẹ̀ làwọn ti wá? Ta lọ́mọ̀ bọ́yọ́ ọmọ ọkọ̀ Ìbàdàn ni wọ́n àbí wọn èso ọmọ ọkọ̀ Ìbàdàn? Ntọ́ ja Haúsá nù wọ́n ja Haúsá. Ọmọ tán bí Ìbàdàn náà, wọ́n claim Ìbàdàn. Ọ̀rẹ́ mi tọ́jú ọmọ Delta, wọ́n bí Ìbàdàn náà claim, òun náà claim Ìbàdàn. Bóòlù Fúlàní ò sì wá ní claim Ìbàdàn? Bóòlù Haúsá ò ní sí ní claim Ìbàdàn? Ẹrúkẹrú abilala lẹ́nu gbogbo. So Ìbàdàn tẹ́ ẹ jọ ń claim, kí ni impact yìí nínú Ìbàdàn? Oore kí nípa yín ṣe fẹ́ pọ̀n tó bímọ tán tó nípa gbèmí lòun ọ̀sọ̀ ọkọ rẹ̀? Oore kí ló sà òkè ṣe fábùké tó bímọ tán tán ní kókó mú ọkọ wá tó ní òsàgbèmí ni, òsàgbèmí ni wọ́n sọ? Mr. Tunde Okoli mi ni wọ́n ti sà, God bless you sir. Tó lò òsàgbèmí lòun wọ́n sọ.
Oore kí là ń àti Funny Thinker àti Babaládò, oore kí lẹ ṣe fún Ìbàdàn rí? Oore kí làwọn èèyàn ti jàǹfààní lára yín rí? Àbàwọn tẹ fẹ́ fún wàrà ara wọn gbẹ. Ajá yín ò sì torí olówó ẹ̀ sọdẹ. Gbogbo ohun tẹ́ ń ṣe nísìnyí kì í ṣe torí àwọn èèyàn Ìbàdàn, kì í ṣe torí ìlú Ìbàdàn, kì í ṣe torí ìpínlẹ̀ Ọ̀yọ́. Àwọn tẹ́ ẹ fẹ́ rọ́bẹ̀ bùlá lára wọn ilẹ̀ ń pariwo wọn. Ẹ̀yin gangan ọ̀fẹ́ ni tí ó ṣèlú. Ẹja try Oríyọmí Hamzat. Kò tí ì dípò kankan múnú òṣèlú, kò sí councillor rí débi chairman, kò sí senator rí débi House of Rep, kò ì díje fún governor rí. Ó ẹ̀sẹ̀ díje àkọ́kọ́ lélẹ̀. Let's test him. Bó bá débẹ̀ tí ò ṣe dáadáa, àwa iná láwa padà wá bá wíwá a dẹ̀ trust ẹ o, ó dẹ̀ disgrace wa, ó disappoint wa. Ẹjọ́ dìgbà náà náà. Gbogbo àwọn rádaràda tẹ̀ ń bá káàkiri yìí, ẹ ń pa yìí mọ́ra yín lára ni o. Ẹ wá ń gbẹ́ kòtò ọjọ́ ọ̀la yín. Ikú ò ní páyà, àìsàn ò ní ṣe yín. Ṣùgbọ́n ṣe mọ̀ wípé ọ̀la lójú tẹ̀yìn lójú ọ̀páta gbéléjìká, torí mo wọ́jọ́ orí yín, mo rí pọ́mọdé ni. Ọdún tẹ́ ẹ sì máa lo ju eléyìí tẹ́ ẹ ti ń lò ó bọ̀ lọ lágbára Ọlọ́run, nǹkan kò ní sẹ̀mí yín. Ṣùgbọ́n bó o lẹ́sìn lò yókù ayé yín, election tẹ́ ń pariwo ní ìsìn wọ́n á di ní 2027, ó máa lapse ní 2031, that is 5 years. Bó o ní position ti 5 years yẹn, kí ni ìgbésí ayé yín máa wà láàrin ọdún 5 yẹn? After that 5 years, kí ni position ilé ayé yín? Bó lóṣèlú tẹ́ campaign bá wọlé, ṣé yóò gbé lọ Àbújá ni? Yóò dá yín lọ́lá, yóò fún yín lówó, yóò dá iléeṣẹ́ rédíò lẹ̀ fún yín, àbí yóò fún yín lówó company, àbí yóò anything tó wù kó ṣe fún yín? Báwo lè rí ọkàn? Ẹ̀rí ọkàn yóò máa sọ fún yín pé ẹ ṣe dáadáa, no problem.
So ká má bàa sọ wípé bóyá àwọn èèyàn kan ẹ torí pé wọ́n jẹ́ political talks, àwọn other parties ni wọ́n lò against yín. Àwọn ọmọ yìí mọ nǹkan tó ń ṣe. Àwa Nàìjíríà ló mọ nǹkan tó wà láàrin yín, ṣùgbọ́n wọ́n ti ń tarnish image yín, sir.
God bless you, bàbá yìí.
Reputation yín ti ń go lower, reputation yín ti ń go lower. Tẹ́ ẹ̀ bá rí èèyàn sọ fún yín, èmi máa gbà yín nímọ̀ràn kan o. Ṣé ti rí, tí ọmọdé bá lòun gbọ́gbọ́n àti kú, ó yẹ kí bàbá rẹ̀ gbọ́gbọ́n àti sí. Níbi tẹ́ ẹ bá dé yìí, ó yẹ kẹ́ jẹ́ kí wọ́n arrest àwọn ọmọ yìí, kán wá sọ tẹnu wọn, ohun tẹ́ ẹ jọ sè tí lè fi jóná, kí wọ́n wá ṣàlàyé ẹ̀.
Ẹ má bínú, ẹnìkan sọ̀rọ̀ ń bì pé Oríyọmí ò lè jẹ governor, ó ń ṣiṣẹ́ pẹ̀lú Gumi. Ṣe evidence ṣá? Àníṣe kí ni ó ń ṣe pẹ̀lú Gumi? Sọ gbé contract fún wọn ni? Iṣẹ́ kí ló ń ṣe pẹ̀lú ẹ̀? Sọ ní kí Gumi wá gbà pínlẹ̀ Ọ̀yọ́ ni, àbí kọ́ wá lé gbogbo ọmọ ìlú Ìbàdàn kúrò nìbàdàn? Ẹjá take it cool, ẹjá take it easy. Iṣẹ́ kí ló ń ṣe pẹ̀lú ẹ̀ yóò wù mí láti mọ̀. Ìyẹn bá yẹn ya fọ́tò kò nítumọ̀. Pásítọ̀ àti babaláwo lè ya fọ́tò, kò sọ pé pásítọ̀ kì í ṣe pásítọ̀, kò sọ pé babaláwo kì í ṣe babaláwo mọ́. Mo lè pàdé ṣéèkì kan Ìbàdàn lọ́la kájọ ya fọ́tò. Mo lè pàdé ọba ògbóni kan kájọ ya fọ́tò, kò túmọ̀ sí pé mo ti darapọ̀ mẹ́gbẹ́ ògbóni.
Torí pé wọn ò dẹ́kun, everyday ni wọ́n ń jáde sí yín.
N tó ń bìyàn núbẹ̀ náà nìyẹn o. Ṣùgbọ́n bàbá Aládò jáde lónìí, ó lóun ò dá sọ́rọ̀ òṣèlú mọ́, ó láwọn èèyàn ń ṣépè fóun.
Everyday ni wọ́n sọ̀rọ̀ nípa yín, everyday ni wọ́n ń dọ̀tí yín. Àwa tá a dẹ̀ nífẹ̀ẹ́ yín, tá a ti wò yín lọ́jọ́ tó ti pẹ́, à ń wọ àwọn ọmọ yẹn gẹ́gẹ́ bí afibiṣólóore.
Oríyọmí ti bẹ̀rẹ̀ tipẹ́tipẹ́. Oríyọmí ṣiṣẹ́ fún gbogbo nǹkan tó bá ní lónìí. Oríyọmí worth ẹ̀, ó tún worth jù bẹ́ẹ̀ lọ. He worked very hard for whatever tó bá ní lónìí.
Wọ́n síbẹ̀síbẹ̀ náà, àwọn èèyàn ká máa wò yín pé àwọn ọmọ yìí rí yín tán, torí wọ́n ti fìgbà kan jẹ́ wọlé wọ̀de yín, wọ́n ti fìgbà kan fara mọ́ ọ́fíìsì yín kẹ́ ẹ tẹ́wọ́ gbà wọ́n. So
Orí bàbá yìí kan ti pé jù ṣá. Ọlọ́run ọba ń dùn yín nínú bẹ́ẹ̀ ṣe, inú yín ò ní bàjẹ́ o, ilé yín ò ní bàjẹ́ o, Ọlọ́run ayé yín ò dẹ̀ ní bàjẹ́.
Tó bá sọ nípa yín, ẹ ó máa nira fún wa láti lè sọ pé irọ́ ni wọ́n.
Pẹ̀lú ìtara, pẹ̀lú ìkanra ni márùn yìí fi ń sọ̀rọ̀. Ẹ máa mọ̀ pé ó dùn wọ́n gan, ó ń dùn wọ́n, ká wọn lára.
Bí ṣe ń gbèmí náà ti ń ká mi lára nù. Agídí mo fi wá sórí ètò. I don't want to talk about those guys anymore, but I have to say it. I have to come out. Ó ti ń pọ̀ jù, ó ti pọ̀ jù ní, kì í ṣe pé ó ti ń pọ̀ jù. Kí ló dé? Kódà kẹ́yìn ó ṣe nǹkan kọ̀ọ̀kan sí yàn gan lọ́wọ́. Bẹ́ẹ̀ bá fẹ́ tú jáde, ẹ tú jáde náà. Tó bá jẹ́lẹ̀ tó yẹ kó bẹ̀bẹ̀ ni yọ bẹ̀bẹ̀, tó bá dé jẹ́lẹ̀ tó yẹ kó dájú pa, yọ dájú pa. Ẹnìkan ò lágbára lórí ẹnìkankan. Ambos bọ́ sórí Yomi ò níṣẹ́ tí ọ̀ràn yín ẹ níṣẹ́ tẹ́ jẹ́ fún ẹjẹ́ àjọ kọ́ ọmọ lùpọ̀ bọ́ náà lọ́ba yín sọ tó dogun. Ẹjẹ́ àjọ ṣe, ẹ̀yin èèyàn mi, ẹjẹ́ àjọ ṣe nítorí Yomi máa sọ nìyẹn. Kí wàá ló lè nínú ẹ̀ tẹ́ ẹ bá dẹ̀ lè ṣe ẹ̀ dẹ̀ get out.
O àfi tẹ́yìn fúnra lára yín, tẹ́ ẹ bá fi àwọn ọmọ yìí, tẹ́ ẹ fi ọwọ́ wọn síbi tí ọwọ́ ń gbé. Èmi ò lẹ́ẹ̀fà jù lọ́wọ́ wọn, ṣùgbọ́n ẹ jẹ́ kí wọ́n sọ tẹnu wọn. Àwọn nǹkan tí wọ́n sọ nípa yín yẹn, jẹ́ kí wọ́n mẹ́rin wá nísìn. If not, ó máa padà affect yín o. Kò kí ń ṣe lórí political aspect nìkan, even iṣẹ́ tẹ́ ẹ ṣe, radio station yín àti ìjà faraàlú yìí, a máa nígbàgbọ́ pé bóyá lórí irọ́ lẹ̀ ń ṣe é.
No, as far as I'm concerned, ìpàkọ́ ò gbọ́ sùtì, orí ẹlẹ́gàn ló dàrú. Whatever tó wù kí wọ́n ṣe tàbí kí wọ́n dá lára, like I said, philosopher lèmi, èmi mọ̀ pọ́jọ́ ọ̀la wọn ni wọ́n ń destroy, because wọ́n á destroy ara wọn to the extent pé wọ́n ní ní mínìmọ́ lórí social media. Ṣe bí wọ́n ń ṣe ní ìsapá wọn ń ga, inú wọn ń dùn, wọ́n ń fò sọ́tún, wọ́n ń fò sósì. Ẹ̀já fún ọ lọ́dún 5 ká opposition bí tán máa wà. Oríyọmí ní foundation, kò sílè tó ní foundation náà méjèèjì o. Sorry to use that language. Ọlọ́run ní ń pín ìbùkún o, Ọlọ́run ní ń pín oríire o, but kò sílè tó ní foundation tó Oríyọmí nínú àwọn méjèèjì. Oríyọmí bẹ̀rẹ̀ lọ́dún tó ti pẹ́. Oríyọmí bẹ̀rẹ̀ as a broadcaster. That is a very good foundation. Bó ṣe wà ní ìsìn, kí social media ò crash lọ́la pam, mo lè padà sórí rédíò, mo lè lọ sí cable TV kí n máa ṣe program ńbẹ̀, mo sì máa padà gbélé ayé. Lágbára Ọlọ́run, ó ti pay dues ẹ̀. As far as I'm concerned, mo rí wọn bá ń bẹ̀ náà o, mo mọ̀ wọn bá ń bẹ̀ náà o. Ńgbà tó ju ogun lè, when the going get tough, only the tough get going. Oríyọmí ti pay dues ẹ̀. Ẹ̀yin náà try, ẹ filé ayé yín dà nǹkan, ẹ jẹ́ káwọn èèyàn orí ń tẹ́ ẹ filé ayé yín dà. Apatankoto apoto ń pàtà fẹ́rẹ̀fẹ́ntì àwéyé àsọyànnu nǹkan nǹkan àròjàre aká pariwo káranjú wọn bí ojú ọ̀pọ̀lọ́, bí ojú akéde kọ̀ǹkọ̀. Kò change anything. Ogun tarí ọgbọ̀n kò rí àkọ́ríkọ́dà. Kí ni tẹ́ fi dà? Ẹja yóò rí tẹ́ fi dà. Òkìkí ọmọ Amusa ti fi tiẹ̀ dà nǹkan, kò ní dàdàkudà lágbára Ọlọ́run. Ìpele ìpele lásán àlùbọ́sà, ìpele ìgbéga rí ò tí ì tóbi kan tọ́ra wa náà fẹ́ ga. Kọ́lọ̀ ń wọ́ wọ́lá bọ́yá tinútinú la fi ṣe àbí kìí ṣe tinútinú kọ́lọ̀ wọn fi dá wa lẹ́jọ́. Sọ ẹ̀yin méjèèjì, bo lẹ́ ń lọ? Babaládò fọ́nì tí ò tíǹkì ń bo lẹ́ ń lọ? Ń tẹ́ ń ṣe ìbò ló máa gbé dé. Tó bá já ti jẹ níṣẹ́ ti róúnjẹ jẹ tẹ́rùn, ọ̀pá oúnjẹ ò ní sẹ́mi lẹ́nu o.
Àwọn ọmọ yìí ti fẹ́ bà ohun tẹ́ ẹ ti ń build for years, wọ́n ti fẹ́ bàjẹ́ o.
Wọn ò lè bàjẹ́, ojú ò lè tẹ́ńtọ́ taná. Òye tó yé mi nìyẹn. Ẹ̀ńtọ́ paná nìkan ló ní tìjú. Igi tá a bẹ́ lórí, tó bá gbóòórùn omi, yóò dìde. Wọn ò lè sọ pé káwọn èèyàn má listen sí rédíò Oríyọmí Hamzat Àgídìgbò. Orí Àgídìgbò ti fẹsẹ̀ múlẹ̀ already. Ìbàdàn ti mẹ́ńtó làgídìgbò, Ìbàdàn ti fẹ́ràn Àgídìgbò. Iṣẹ́ tó Oríyọmí Hamzat dẹ̀ ń ṣe lórí kọ́kọ́rọ́ alátẹ, lórí àwọn programs ẹ̀, kò tún sẹ́ni tó lè ṣe ń bẹ̀ yẹn mọ́. Sáládò ló lè ṣe ni àbí fọ́ọ̀nì tí ò tíǹkì? Èwo ló ní capacity ẹ̀? Ṣe bá ń fún program rédíò mélòó ló ń ṣe ń bẹ̀? So kò lè affect iṣẹ́ Oríyọmí Hamzat o. Ǹdẹ̀kọ́ ló lè affect political career ẹ̀. Structure ló lè affect political career Oríyọmí Hamzat. Why? Torí pé gẹ́gẹ́ bí ẹni tó fẹ́ du gómìnà ní same party, wọ́n gbọ́dọ̀ láwọn èèyàn tí ó díje fún House of Rep, House of Assembly. Wọ́n gbọ́dọ̀ láwọn èèyàn tí ó díje fún alága ìjọba ìbílẹ̀, House of Assembly state, Senate nínú political party wọn. Kí ni capacity àwọn èèyàn tí ó díje? Because lọ́pọ̀lọpọ̀ ọgbà, ẹlòmíì tó yẹ kó lọ House of Rep lè má lówó fọ́ọ̀mù lọ́wọ́. Ẹni tó ń díje fún governor ní ó ra fọ́ọ̀mù fún. So n tó lè affect Oríyọmí Hamzat nìyẹn o. Àwọn Oríyọmí will never spend money torí pé ẹnìkan gba fọ́ọ̀mù àbẹ́nìkan gba fọ́ọ̀mù. Kò sí ní tọ́kùn Oríyọmí ń bẹ̀ o. Èèyàn bíi mi ni o. Ní nǹkan sọ pé ẹnìkan fẹ́ ti ṣe chairman torí pé mo fẹ́ díje fún governor kí wọ́n á gba fọ́ọ̀mù fún ń sọ pé ṣé mo ránṣẹ́ ni. Sí chairman bá ṣe dùn kó jókòó kalẹ̀ náà o. Kò pọ́n dandan kẹ́ ẹ du chairman, kò pọ́n dandan aláàjì, kò pọ́n dandan kẹ́ ẹ du chairman. Ẹ jókòó jẹ́ ilé yín.
Kékeré tó ń ṣe yìí, àbọ̀ rẹ̀ máa padà dé. Kò ní ní èsì fẹ́ yàn. Bàbá Oríyọmí Hamzat, ẹ ti wà lókè, ẹ̀ ní jábọ́ o.
Àmín o.
Ọ̀nà tẹ́ ẹ̀ nígbà jábọ́, ẹ jẹ́ kí àwọn ọmọ yìí tètè sọ tẹnu wọn lábẹ́ ìjọba. Wọn ní ìyá, wọn ní bàbá tó bá dẹ̀ láwọn tó ń sponsor wọn. Nígbà tí ìjọba bá bá yín dá sí i, wọ́n á dárúkọ àwọn tí wọ́n sponsor wọn, tí wọ́n fi ń ba reputation yín jẹ́, torí pé ẹ ti ń build reputation yín for years. Àwọn ọmọ tẹ́ ẹ fàná ṣoore fún ọ̀wá lè wá rubbish yín, torí wọ́n ti ń rubbish yín. Wọ́n ti ń rubbish yín lójú àwọn aráàlú o.
God bless you, Baba. God bless you, Baba.
Àwọn èèyàn dẹ̀ ti ń doubt faith yín, wọ́n ti ń doubt trust tó ní nínú yín.
God bless you, baba. As far as I'm concerned, kò sẹ́ni tó doubt trust tí wọ́n ní nínú Oríyọmí Hamzat, torí pé Oríyọmí ò dá wọn lóhùn, kò fẹ́ pẹ̀lú ọ̀bọ̀jáwòrán ni. That is number one. And secondly, so need láti dá wọn lóhùn? Kò ní ìdí ẹ̀. Tó bá dá wọn lóhùn, majority wọn náà ni yóò tún jáde pé àṣẹ tó fẹ́ jẹ governor náà nìyẹn, kò tiẹ̀ lọ́rọ̀ ta kò lára gbọ̀rọ̀ sí rárá. Ẹni tó bá fẹ́ so lórí, ó gbọ́dọ̀ dàkìtàn ni aṣọ rẹ̀ dàkìtàn tí ọmọ gba gbogbo ẹ̀gbin mọ́ra. Ẹ̀gbin mélòó wọn ti wá fi ìlọ́nìsín tó ti ń fọlọ́pàá mú wọn? Ẹ sọ̀rọ̀ o, ẹ̀yin náà lẹ́tùn sọ̀rọ̀ o. Pèsè kan máa sọ̀rọ̀ ni wọ́n sọ̀rọ̀ sí Tinubu, wọ́n sọ̀rọ̀ sí Babangida, wọ́n sọ̀rọ̀ sí gbá, wọ́n sọ̀rọ̀ sá. Ẹ̀yin náà lẹ́tùn sọ. Òye yẹn dẹ̀ ti yé. Moment tó ti tọwọ́ bọ òṣèlú ló ti mọ̀ wípé afárá gba ohun yọ̀pọ̀ ju ti tẹ́lẹ̀ lọ. Anybody tó bá ti join politics, ee, ta ló sí géètì mi? Kò sí ń bẹ̀ mọ́ o. Gbayà o nílẹ̀kùn lè rí ọ wà o. Àwọn èèyàn kan ń bẹ tí wọ́n wọlé wá bọ̀ ní bedroom ẹ tó bá ti jẹ́ politician. Aago 1 ni mò ń jí ọ̀kan ti politics, òun ó jí ọ lóru o. Wọ́n wá kànlẹ̀kùn lé ẹ lóru. Ẹni tó bá súnmọ́ olóṣèlú yọ̀mọ̀ pòrú lolóṣèlú máa ń rìn. Gbogbo àwọn governorship aspirant, nǹkan nǹkan, senate aspirant yẹn, inú yàrá kan náà ti ń dipò òṣèlú o. Yàrá kan ṣoṣo, go and ask. Inú yàrá ẹni tó bá jẹ́ godfather náà ti máa ń pínpọ̀ agbára. Kí ni wọ́n lọ fẹ́ ṣe ná? House of Rep ni? No, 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 kò tí ì kàn ẹ́. Wà ní sùúrù ni, kọ́kọ́ lọ House of Assembly state náà. Ah, Mr. Sonibare ti wà nílẹ̀ tipẹ́tipẹ́ náà, ó ti wà nílẹ̀ tipẹ́. Àdàdúró fún Mr. Tamedu tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní ọjọ́ lọ, so òun ló fẹ́ lọ báyìí. Ìwọ lọ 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 díje fún State House of Assembly. Yàrá kan ni wọ́n ti ń pín, gbọ́ndẹ̀ tí máa pín dé ìta gbangba náà nìyẹn. So òru dẹ̀ ni wọ́n máa ń rìn, òru lolóṣèlú máa ń rìn, òru náà máa ń parí iṣẹ́ wọn. Àwa bá wọn rìn dáadáa, a sì mọ bọ́n ṣe é ṣe. Gbogbo campaign ọ̀sán nǹkan nǹkan formality lásán ni, bọ́ àbọ̀ official ní ká pé. So ẹ̀ yá wá gbọ́rọ̀ lẹ́nu bọ̀bọ́ yìí kí n fi kásẹ̀ ọ̀rọ̀ mi ńlẹ̀. That is eléyìí tó lóun apologize, apology ò kí ń pẹ́ sẹ́nu wọn. Àwọn akúnlẹ̀gbẹ̀gbà, apology yìí pẹ́ sẹ́nu wọn. Lérò wọn, àwọn lè sọ ohun tó wù àwọn, àwọn lè ṣe ohun tó wù àwọn, ṣèbí káwọn sá ti bẹ̀bẹ̀ ni. Ẹ já gbọ́rọ̀ lẹ́nu.
Ẹ̀hẹ́n, ẹ̀yin tí Babalado, anything that has to do with politics, as from today on, I'm out of it. Platform mi ni èmi gangan in person pé mo wá sójú kámẹ́rà, mo wá sọ̀rọ̀ politics. Láti òní lọ, ẹnì rí nǹkan tó jọ bẹ́ẹ̀ mọ́. Kò sí nǹkan tó fà á ju wípé.
Kí ló fà á? Ó ní mánéjà òun ó sọ wípé kó wọn má dá sọ̀rọ̀ politics mọ́. My guy, you call yourself a comedian, kí ló dé tó bá wa yà sí léyìí?
Ẹ ń bá mọjú ògùn nípa bìnírè. N bá ní mo fẹ́ ṣe comedy ní ìsìn, àwọn èèyàn ní take me serious. They won't take me seriously. Wọ́n ní Awikonko, Awikonko ṣe comedy kẹ̀, wọ́n tiẹ̀ ní dáhùn. Ṣùgbọ́n ní bá ṣépè fún Ṣèyí Mákindé ní ìsìn, wọn Aláwíkonko ní sọ̀rọ̀ ọ̀hún. Bí Ṣèyí Mákindé náà ti ṣe declaration pé òun fẹ́ jẹ president. Ṣé ò lè jẹ́ ni? Èmi kọ́ lọ́lọ́run, ìwọ kọ́ lọ́lọ́run. Ìṣẹ̀lẹ̀ tí ó gbé débẹ̀ lè ṣẹlẹ̀. So never underrate anybody. Ẹni tí ò tí ì kú ò tí ì màrùn tí ó pa á. Ẹni sì wà láyé ò tí ì mọ̀ tí ó gbẹ̀yìn ohun. Ẹja take ilé ayé easy o, ilé ayé easy gan o.
Number one reason, manager mi sọ wípé àwọn ò fẹ́. Àwọn náà dẹ̀ ni wọ́n manage mi bọ́ọ̀lù àtẹ̀yìnwá.
Manager rẹ̀ sọ pé òun fẹ́. Ọmọ pé o ti ń go astray ni, o ti ń ṣìnà. Ọ̀rọ̀ rẹ̀ ò yàtọ̀ sí train tó sì lójú òpó tó wá ń gbẹ́sẹ̀ kúò lójú irin tí ń gbẹ́sẹ̀ kúò. Ọmọ kí gbogbo ara ẹ̀ ní ọ̀wọ̀ sílẹ̀ lẹ́ pàápàá. Mọ́níjà ẹgbọ́n ni o ti fẹ́ wọ́ sílẹ̀ tán pátápátá. Comedy ló ń ṣe, kí lọ bá dèdè controversy? Àwọn èèyàn tí ń wo comedy ò kí ń wo controversy. Àwọn tó like ẹ fún comedy ò lè ever like ẹ fún controversy. O tún wá ṣe controversy gidi, controversy òṣèlú, lágbájá ni ẹ dìbò fún, tàmẹ̀dì ni ẹ dìbò fún. Àwọn tó jẹ́ àwọn tó fẹ́ràn comedy ẹ tí wọ́n wá rí pẹ́ ni táwọn kórìíra ni wọ́n ń campaign fún kọ́, will they follow you? Wọ́n yìn mú sí ọ ní nà ó, o ti ń go astray. Manager ẹ gbọ́n orí manager ẹ pé ọpọlọ rẹ̀ ó ṣiṣẹ́ dáadáa ló ṣe ń wò pé ọ̀gbẹ́ni yìí ó febi pa wá o, ó febi pa wá o. Ó mọ̀ pé kálukú ni breadwinner nù family wọn. Bí wọn náà ṣe wá nísìnyí, breadwinner family ni ọ́. Funny Thinker, breadwinner family ni. Oríyọmí Hamzat, breadwinner family ni. Kí ló dé tẹ́ fẹ́ fa breadwinner family kan lulẹ̀? Kí ló dé? Ká ló ti dípò òṣèlú mú nísìnyí, another point, a rí point tá a fi attack ẹ̀. Kò jẹ́ nǹkan kan rí.
Jáàsì náà nìyẹn pé why will you go into politics? O fẹ́ da politics pẹ̀lú ẹ̀bùn, o fẹ́ da papọ̀. Wọ́n wá bí mi, wọ́n ní pé ṣé wọ́n ń fún ẹ contract ni, àbí ṣé wọ́n rí bí ẹ mọ́ bẹ́ẹ̀, àbí ṣé wọ́n ń fún ẹ ní owó kan tó pọ̀ tó yẹn náà ni pé òun ṣe politics náà, kò ń ṣe pé bóyá ìyàtọ̀ kan dé bá ẹ.
Àbí nà ó, yàtọ̀ kan kò dé báyìí nà ó. Kẹwàá fọ́ lórí Yomi Hamzat gan olóore nínú ju gbogbo rádàdà tẹ̀ ń ṣe lọ. Yes, kẹ́ ẹ fínúfíndọ̀, kẹ́ ẹ pledge loyalty yín fún Yomi Hamzat, àǹfààní ọ̀jáde ń bẹ̀ bọ̀. Oore kíákíá lẹ̀ ń wá nìṣòro yín. Nǹkan kíákíá, owó tán sáré máa fún yín kíákíá. Meanwhile, wọn ọ̀dẹ̀ tí ì fún yín, prelude lẹ́ ń ṣe é lẹ̀. Kán lè rí, kán lè rí, kán lè rí, kán lè rí. Bóyá Adélábù ó pè wá, bóyá Adélábù ó pè wá, yóò pè wá táwa ṣe ń kàpé fún ntẹ́ orí ibi tẹ́ wà nìyẹn. Èmi Àkàndọ̀rọ̀ àwọn kókó mọ̀ bẹ́ẹ̀, because ká náà sanwó fún ẹni yóò ti yọ sí lára. Ẹ ti bẹ́ mọ́tò tuntun, kì í ṣe tọ̀hún yẹn ti ń sọ pé òun gba mọ́tò kan láwìn, òun gba lóònù mọ́tò kan àbí gbàdógójì èrò wájà. Àrà tó bá wo kálukú kó dá, kí lọ́kàn, kí lọ́kàn, kí lọ́kàn rú wa.
Torí àti ìjà ní òru àná náà wá pè mí, mo sunkún tílẹ̀ fi mọ́ ni pé à ẹ máa ṣe tẹ̀ sí mi lójú.
Ìbí wọn náà lọ sọ pé bẹ́ẹ̀ bá sọ̀rọ̀ Oríyọmí Hamzat, yóò ti gbé kíwájú, yóò ti máa sunkún. Àṣewọ̀ náà ó sunkún, àṣewọ̀ gangan lẹ́lẹ́kún, because n tí wo fídíò Oríyọmí ibi tó ti ń sunkún rí, mi tí ì rí rí. Ìwọ rẹ̀ lọ fẹ́nu ara ẹ̀ confess ní ìsìn pé ó sunkún lá, ó sunkún mọ́jú ni, bí ẹkún bí ẹkún ní ìṣe gbére.
Bẹ́ẹ̀ sì ni èpè pọ̀, èpè ti pọ̀ jù. Kò dẹ̀ sí nǹkan méjì tó jẹ́ kí n support aṣíwájú àti state governor ńgbà yẹn, ìyẹn Ṣèyí Mákindé, ju wípé mo ní belief nù wọn. And ẹlẹ́ẹ̀kejì, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, èmi máa ń rí wọn gẹ́gẹ́ bí bàbá. So ẹ má wàá bínú o láti parí ọ̀rọ̀ yìí. It's not the matter of wípé ẹ bóyá wọn fún lówó. Ẹ má bínú o. Àti ẹ̀yin tẹ́ ń rò lọ́kàn pé ẹ fẹ́ gbowó wá, àti ẹ̀yin tẹ́ ń rò lọ́kàn pé ẹ fẹ́ gbowó wá, anything that.
Can you imagine? Ẹ̀yin tẹ́ ń rò lọ́kàn pé fẹ́ gbowó wá, ta ni ó gbowó fúnrú ẹ̀? Àwọn established company wà ńlẹ̀ Àwọn established media houses wà ńlẹ̀ tán ní followers rẹpẹtẹ, tán láwọn èèyàn in and out of the country. Wọ́n wà ńlẹ̀, wọn ò tí gbowó lọ fún wọn. Ìwọ náà wà gbowó wá bá. Mo ti sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ pé wọ́n expectation ló fẹ́ pa wọ́n kú yìí. Wọ́n fẹ́ gbowó wá, owó kí náà fẹ́ gbé wá? Can anyone pay you ₦10 million bó ṣe wà yìí? Sẹ́nìkan lè déédéé wo ojú kó a sọ pé, "Ah, aládùn, mo fẹ́ fún campaign, mo fẹ́ fún ₦10 million"? Kàkà kí n kówó fún wòsílà, máa fowó rajà ni ọ̀bá jẹ́. Kàkà kan fún wọ̀ lódìdí owó, wọ́n yà pín fèèyàn yẹlẹyẹlẹ ni. Ẹ wo, kágbá ní kágbá lọ́ọ̀ ní bàtà fi dún. Ìwọ máa lù ń bí, ìwọ náà máa lù ń bí, ìwọ máa lu kókókókókó, ìwọ máa lu kónkóló kónkóló kónkóló, ìwọ máa lu kókókókó, ìwọ máa lu kàkàkàkà. Ẹ máa gbà, ẹ máa gbà, gbogbo ẹ máa dún mọ́ra wọn nísìnyí. God bless you, sir, Mr. Kunle Toma. God bless you, sir. Ẹ ṣe tẹ̀ra síkà fún mi ní wáyé tì. So kàkà kí n kówó fún wòsílà, máa fowó rajà ni, brother. Òkìtì àìdẹ àbí bò la ṣe wí, kọlọmọjà sinrí olórí, kọlọmọjà èèyàn sọ wá sí èpè àpá àmúdélé òkìtì àìdẹ ẹ ṣáájò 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 ṣáájò, ẹ dọ̀tá gbogbo èèyàn títí tí wọn àti ìsan ṣíṣì fún yín. Wọ́n bá dẹ̀ sanwó fún owó tán san fún yín náà ní òtò ra mọ́tò òun lẹ̀ tó ń gba mọ́tò àwìn.
Has to do with politics, ẹ jọ̀ọ́, ẹ má fi lọ̀ mí mọ́ torí Ọlọ́run. Àtowó àtòṣèlú yín, ẹ dì í mú.
Èwo náà fi ń lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ àbẹ̀wò yọjú ràn sí? Èwo lọ́gbọ́n orí yín gbé ń bẹ̀? Èwo ni làákàyè yín gbé ń bẹ̀? Èwo lẹ experience yín? Èwo ni maturity yín gbé ń bẹ̀? Lẹ́yìn méjèèjì tẹrù pọ̀ yẹ kán kówó fún yín kẹ́ máa polówó polongo fọlọ́ṣèlú, èèyàn mélòó lẹ lè dá convince? Èèyàn mélòó lọ̀rọ̀ ẹnu yín lè change mind ẹ̀? Yes, ẹ̀yin méjèèjì ṣe lè bá mi sọ̀rọ̀ kí n dẹ̀ follow ẹni tẹ́ fẹ́ kí n dìbò fún ṣá. Oríyọmí ni ọba sàlùbáríkà fún yín. Ẹ ti fọ̀tẹ̀ dá mi ọbẹ̀, ó ti wá rúpa náà mọ́ yín lọ́wọ́, ọjà jọ yín lójú. Ìwọ tètè sá padà wálé àbí ìjà wo ibi tí kejì ó ti sá padà wálé? Ó sì ń ta lọ́wọ́, ń ta tẹ́tẹ́ lọ́wọ́, bóyá yóò jẹ. Ọlọ́run lè gbé ọjẹ́ dánimọ̀.
Torí èpè yẹn pọ̀ débi wípé ó mú mi wà curious láti lọ sí under post Àtìkú àti Òbí. Mo wá rí i pé the same thing tí wọ́n ń ṣe fún bàbá Tinubu náà náà ń ṣe fún anybody tó bá support àwọn yẹn. Ìyẹn mo ṣe wá wòye pé anybody tó bá wo ẹ̀yin ọmọ Nàìjíríà lọ́kàn yín kẹ́ ẹ support, ẹ tẹ̀lé lọ. According to bí manager mi ṣe ní kí n sọ, tóun bá máa tẹ́wọ́ gbaṣẹ́ mi padà, anybody tó bá wo ẹ̀yin ọmọ Ọ̀yọ́ State, ẹ tẹ̀lé lọ. Mo wá ń fi àsìkò yìí ṣe apology fún His Excellency Ṣèyí Mákindé, Baba Pẹ̀nkẹ́lẹ́mẹ́s, Sharafadeen Alli, Baba Adégòkè and Oríyọmí Òkìkí Ọmọ Amusat. In one way or the other tí mo bá ti lè gbàṣẹ yìí, bóyá nítorí pé interest tí mo ní nínú ẹ tí mo gbé dání tí mo dẹ̀ ń defend ni mo bá gbàṣẹ yìí, mo ń fi àsìkò yìí sọ fún yín pé torí Ọlọ́run tànàbí Muhammad sallallahu alayhi wa sallam àti tí gbogbo yín bá gbàgbọ́ nínú ẹ̀, ẹ dáríjì mí. Politics has always been like that. Bí ó dẹ̀ ṣe máa rí lọ nìyẹn. Me, as from today on, I'm out of politics. It's not the matter of money. Tẹ́ ẹ bá gbé owó wá, torí àwọn èèyàn sọ pé ẹ torí pé wọ́n fún lówó ni, àti politics àti owó yín, ẹ dì í mú, ẹ jọ.
Repetition ló kún bẹ́ẹ̀. Ó ti deliver message tó fẹ́ deliver, ó ti tọrọ apology o. Àwa ní ìsìn béèyàn fún wa lówó, ibi tá à ń lọ náà látún padà lọ. Béèyàn fún wa lówó, ibi tá à ń lọ náà lá padà lọ. Àwa ò torí owó ṣe. Àwa náà ti wọ̀nà fowó bẹ́ẹ̀ rí sẹ́yìn sẹ́yìn. Gbogbo bí afọ̀nà bá awọ ọ̀nà fowó bẹ́ẹ̀ àárí gbà. Wọ́n á bèsè òṣèlú mi lórí conscience.
Àmọ́ polongo fọlọ́ṣèlú mọ́ sí mi gbọ́ o. Ah, Ṣèyí Mákindé lè gbéṣẹ́ presidency wá lọ́la pé kí n campaign fóun o. Mo ní tí wọ́n tà fún tèmi o. Yeah. Mo ní tí wọ́n tà fún so owó presidency ni kó gbé wá, a máa ná. Bọ́lá Ahmed Tinubu dẹ̀ lè fẹ́ sanjọ́ lọ́la. Mo ṣe wàhálà 2023, 2022/23, mo gbè pé pọ̀. So ẹ má jẹ́ n fàwàdà sí mọ́. Now, Oríyọmí Òkìkí ọmọ Amsa, olórí lórí ń fọ́, borí bá rẹ̀ ṣe tóbi tó ní ṣe fọ́ olórí. Mọ́ dá wọn lóhùn, mọ́ padà dá wọn lóhùn o. Ò tí ẹ lè dá wọn lóhùn, I trust you. Bílẹ̀ ayé ṣe rí nù. Mọ́ àti ẹ lè ṣẹ̀ṣẹ̀ máa sọ bílẹ̀ ayé ṣe rí fún ọ. O ti róríṣiríṣi ètò tó ń ṣe tó jẹ́ kó róríṣiríṣi gba àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ìṣẹ̀lẹ̀ abàmì, ìṣẹ̀lẹ̀ ìyanu tó ń ṣẹlẹ̀ tó ń gbọ́ lójoojúmọ́, tó ń rí lójoojúmọ́. Ó ti tó ẹ̀kọ́ fún ọ náà o. Lára ẹ̀ náà ló gbọ́ òun. So Ọlọ́run nínú àánú ẹ̀yọ́ wà pẹ̀lú ẹ̀. As far as I'm concerned, ó jẹ́ governor o, ó jẹ́ governor o, you are a man, na man you be. God bless you, God bless your home, God bless your work. Gbogbo ìdáwọ́lé rẹ ọmọ yọrí sí eré o. Ìyẹn eléyìí ó sọ pé tó bá dọ̀la ká má jà tíjà bá wáyé o. Èmi àti ẹ níjà bá tí nǹkan bá ṣẹlẹ̀ láàrin wa tó yẹ ká jàlé, á jàlé lórí o. Brotherhood ni o, ṣùgbọ́n ìjọmọlúàbí àyè ọ̀tọ̀ ló dúró sí. I have natural love for you. God bless you. Ó ní ẹsẹ̀ ọlọ́bẹ̀ ṣẹ́yìn tẹ́ bá ń fẹ́ jẹ́ ẹsẹ̀ ẹ̀kọ́ àìbínú o. Ẹ má jẹ́ ń gbà pé, ẹ má jẹ́ ń gbà call. Ẹ̀hẹ́n, ẹ já sọ̀rọ̀ lórí ti Yorùbá coaching class wa because registration sì ń lọ lọ́wọ́. Ẹ fẹ́ káwọn ọmọ yín, ẹ̀yin tẹ́ wà lókè òkun ni o, ẹ fẹ́ káwọn ọmọ yín gbọ́ èdè Yorùbá, ẹ fẹ́ kí wọ́n máa àṣà Yorùbá, ẹ darapọ̀ mọ́ Awikonko coaching online coaching class. Ẹ̀yin náà lè forúkọ ọmọ yín sílẹ̀. London ní, America ní, Canada ní, Germany ní, Spain ní, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ forúkọ ọmọ yín lẹ̀. Ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp, +2349048519362, +2349048519362. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko Television, Awikonko Television, Awikonko Television. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV, Awikonko TV, àti Onídèmọdè TV níbi tá a ti ń ṣe Onídèmọdè game show. Ẹ wá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ ká jọ sọ, ẹ já sọ lórí WhatsApp, +2349048519362. Èdè àti àṣálẹ̀, kí n gba ìpè kan. Ok, wọ́n ní kí n gba ìpè kan o. Ṣé nǹkan rìn wọlé ni? Ìkan lélẹ̀, ìkan lélẹ̀. Ah. Sórí àbí iwájú mi ń bí ló wà. Ok, so ok, wọ́n ní kí n gba ìpè kan. Ó dà pé ẹnìkan fẹ́ pè mí, +2349048519362. Ẹ lè pè sórí nọ́mbà yẹn. Ok, ẹ dẹ̀ lè pè sórí +2349151479599. Àwọn èèyàn ti ń pè sí tẹ́lẹ̀ náà. Hello.
Bàbá Awíkonko, ẹ káalẹ́ sà.
Ẹ káalẹ́ sà.
Ẹ káalẹ́, kú ètò.
Yes sir.
Kò dákẹ́ mọ́ gbà pé ó yẹ káwọn ọmọ yẹn, ó yẹ kí wọ́n tún gba wọ́ọ̀nì lẹ́nu àwọn tó fẹ́ pè. Wọ́n ti bà yí ara wọn jẹ́ bọ́n ṣe wà yẹn.
All right sir. Ọlọ́run.
Kò sí tán lè dáwọ́ lé ní Yorùbá land pẹ̀lú tán ti fi emblem tí wọ́n ti fúnra wọn yẹn.
Ọlọ́run.
Emblem yẹn lásán tó jẹ́ pé àwa tá a gbé Nàìjíríà ga, Amẹ́ríkà làwa wà. Gbogbo bí Oríyọmí ṣe san owó lé fọ́ọ̀rẹ́ abẹnú bí ẹni ewúrẹ́ yẹn tó kọlà bí pàṣẹ bí pàṣán tó fi táwọn eégún fi ń jà yẹn.
Kì í ṣe ẹ̀kan o.
Ilé tó pè rẹ̀ ní pọ́lítíǹkà yẹn. Gbogbo bó ṣe tó ṣe bẹ̀rẹ̀ sí í yọ̀ tó èèyàn san owó ilé ẹ. Ah, no, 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 no.
Pátá ló gbé jáde nínú yàrá o.
Ẹ̀hẹ́. Over familiarity ni. Over familiarity ni. Àná dẹ̀ léwu fún wọ́n fẹ́ provoke máa yẹn kí wọ́n lè gain sympathy from public.
Honestly sir.
Ṣé ẹ mọ̀ pé tí màá yẹn ó ní ability, ó ní connection láti gbé wọn kan tì wọ́n mọ́ níbọ̀ tí wà yẹn. Wọ́n máa yẹn ò gbọ́dọ̀ ṣe.
Kò mọ̀ọ́mọ̀ ni.
Kò gbọ́dọ̀ ṣe. Máa yẹn ò gbọ́dọ̀ ṣe.
Kò mọ̀ọ́mọ̀ ni.
Kó kàn máa wò wọ́n níran tàbí tó bá láwọn ẹni tó lè takú wọn.
Kò ní ìdí ẹ̀.
Tí ò ṣe
Oríyọmí ò ní ìdí ẹ̀. Ẹni tó bá máa tákù wọn máa tákù wọn naturally bí tọ̀dọ̀ mi ni. Oríyọmí gangan ò ní ìdí láti rán yẹn sí wọn. Kí ló fẹ́ fi wọ́n ṣe?
Ẹ̀hẹ́n.
Kò sí tó fẹ́ fi wọ́n ṣe. Àwọn tó ń ṣe òṣèlú wo làwọn yẹn ń ṣe? Àwọn olóòórùn tí wọn ò lọ school, torí wọn ò gbéwèé. Ẹ lọ school, kí ni certificate yìí?
Tana lè dá convince sẹ́, tana lè dá convince.
Èdè foundation wo ni wọ́n tiẹ̀ ní?
Wọn ò ní.
Ìdílé wo ni wọ́n ti jáde?
Wọn ò ní.
Ta ló mọ̀ wọ́n? Bàbá family tí wọ́n ti jáde, olóṣèlú wo ló jẹ́gún mọ́ nínú àwọn olóṣèlú bíi ilé tí wọ́n ti jáde? Olóṣèlú tá a ti mọ̀, àwọn pẹ̀ǹkẹ̀lẹ̀ mẹ́sì ká ní ìdílé bẹ́ẹ̀, irú ìdílé bẹ́ẹ̀ ni wọ́n ti jáde sí, ìbáṣe gbọ́. Ìdílé wo ni wọ́n ti jáde? Ìdílé tí wọn ò mọ̀. Ó tẹ̀ tẹ́lẹ̀ eléyìí fọ́nì tí nǹkan àtẹnà ẹ̀gùn bẹ́ẹ̀ ni ewúrẹ́ tán tán tàti náà yẹn.
Àwọn ọmọ tí ò níran.
Ẹ tó ń pe òun pe odidi Oríyọmí ní ọmọ onírẹ́díónìkì.
Rédíónìkì ẹ̀.
Ìwọ tó jẹ́ pé o ò tí mọ ohun tó ń ṣe ẹ́, o ò tí mọ ibi tó ń lọ. So bá ṣe wà yẹn, ó ti late. Ó tiẹ̀ ti late, ayé wọn ti bàjẹ́ bọ́n ṣe wà yẹn. Ọlọ́run dáríjì mi. Kò sí tán lè jáde fún pọ́n náà fẹ́ ṣe bọ́n ṣe wà yẹn, àwọn èèyàn máa máa ignore wọn ni.
Lágbára Ọlọ́run.
Wọn ò lè rí bọ́n tí wọ́n fi máa kú, wọn ò lè rá láàánú bọ́n ṣe wà yẹn. Tí wọ́n fi máa kú, wọn ò lè rá láàánú. And tán dẹ̀ ń ṣe ni pé àwọn olóṣèlú kan ni wọ́n ti fún wọn ní owó láti fi máa fi dent image máa yẹn, torí àwọn iṣẹ́ tó lágbára tí Oríyọmí ti ṣe sí àárín ìlú, àwọn nǹkan tó ti ṣe sáàárín ìlú yẹn, tó jẹ́ pé àtẹni tó mọ̀wé kà, àtẹni tó lọ school, àtẹni tó lọ school, Oríyọmí lásán tán bá gbọ́ báyìí, wọ́n máa fẹ́ dìbò wọn fún. Torí ẹ̀ ni wọ́n ṣe lu àwọn boys yẹn. Wọ́n dẹ̀ ti fi kíní yẹn, wọ́n ò dẹ̀ mọ̀ pé gbogbo nǹkan kọ́ lówó, gbogbo nǹkan kọ́ lówó lè ṣe.
Ọlọ́run.
Wọ́n ń pe kíní kan ní conscience. Irú nítorí Yẹmí ti ṣe fún yín láyé yín, kò sí irú owó tẹ́nìkan lè gbé fún yín tẹ́ lè fọ́ hand ẹ̀ máa go against ẹ. Ẹ ti bá àwọn tó dẹ̀ gbowó fún wọn tán wu ìwà yẹn, àwọn gan wà lè trust wọn gan.
Lágbára Ọlọ́run.
Wọn ò lè trust wọn.
Àwọn tó gbowó fún ọ, ṣé sáwọn gan ti wọlé náà ni? Tàbá ìkólà kúrò lẹ́kọ̀ọ́.
Ẹ wọ́n mọ ibi tọ́rọ̀ náà wá ṣe bí bó ṣe wà yẹn. Ibi tọ́rọ̀ náà wá lé sí bó ṣe wà yẹn ni pé bọ̀bọ́ yẹn gan tún wá lè wọlé.
Ọlọ́run gbọ́, Ọlọ́run.
Ó lè wọlé bó ṣe wà yẹn.
Ọlọ́run, Ọlọ́run fọ́ ni o.
Because kò sẹ́ni tó àṣírí, kò sẹ́ àṣírí yẹn, kò sẹ́ni tó mọ̀.
Ọlọ́run fọ́ ni jàre. Ọlọ́run. All right sir, God bless you baba.